Hi.
God go punish you as you say hi to me. Thunder go fire you. And the war. Ẹ fẹ́ ṣe campaign. Ìyá ẹ̀ máa gbé ṣù mí.
Dúró náà, kí ló mean? Everybody ló ní right láti campaign níbi tó bá wù, tí ó dẹ̀ ṣe bàbá ńlá kan ẹni tó lè disturb wa. Even.
You dey mad? Orí ẹ yí ni olówó ẹ̀gbọ́n sọ̀rọ̀, ìyá ńlá ya ẹ̀ ń lanu. I don't give a flying F if you're crazy or not. Tí ajá ẹ bá ń sínwín, ó gbọ́dọ̀ mójú olówó ẹ̀.
No, no, no. Guys, kí ni ìtumọ̀ gbogbo eléyìí tẹ́ ń ṣe? I mean, what's the meaning of all this? Ẹ rántí pé kì í ṣe gbogbo ara ajá ló lè gbà ó. Kórégún kó má gbó. What's all this?
Uncle, ẹ jọ̀ọ́.
Shut your trap.
Má sùn mọ́ mi.
Bọ́n mo fẹ́ kẹ́ ẹ rántí, èèyàn wà lẹ́yìn tèmi náà bí Kùránì ṣe wà lẹ́yìn àwọn Mùsùlùmí.
Ìwọ náà mọ̀ ìyá mi.
Yeah.
Ogun làkàyè go punish you.
Kọ́láwọlé, kò possible man, kó step down fẹ́ nìkan, kó tó wá jẹ́ kó step down lásán o, wà tún wá máa gbé pósítà wọn, wà á ya tiẹ̀ kúrò, wà á máa lẹ́ tiwọn síbẹ̀. Ah, ibo ló ti ń ṣerú ẹ̀? Kọ́láwọlé, kò easy, ò ní lè ṣe.
Sórí o kàn ń sọ̀rọ̀ bó ṣe ń sọ̀rọ̀ yìí ni. Má jẹ́ kí n tàn ẹ́, ẹni tí ojú ẹ̀ bá ti rí rí rí, òun ló máa ń fọmọ orogún ẹ̀ lọ́kọ o. Èmi ni mo lọ́yọ́ tí ń tọ̀yọ́ bọ̀nà, èmi ni mo mọ nǹkan tójú mi rí. Mo mọ nǹkan tí mò ń sọ. Wo, ó ní láti wà ń bẹ̀ nígbà tí wọ́n ń nà mí.
Kọ́láwọlé, mo fẹ́ kó rántí pé mi ò lè wá kú kó lè jó ilé bàbá ẹ o.
Ẹ ti gbàgbé ilé bàbá, kò ń sọ̀rọ̀ ilé bàbá lọ́rọ̀ tó wà ńlẹ̀ yìí. Ọ̀rọ̀ pé wọ́n fẹ́ pa mí ni mi sọ, tí n bá wà láyé, màá sì jẹran tó jẹrin lọ. Mo mọ nǹkan tí mò ń sọ.
Kọ́láwọlé, tó dẹ̀ mọ́ iye crowd tá a ti ní, ó bá wọn students support wa, ọmọ tó bá fi lè disappoint àwọn èèyàn nínú school yìí, wọn ò ní like ẹ o.
Lóòótọ́ ni mo understand pé ìwọ náà ti go through oríṣiríṣi nǹkan. Ọ̀rọ̀ kú ni nǹkan tá à ń sọ, wọ́n ń threaten mi ni, jẹ́ kí n ṣí pósítà tèmi, màá sì máa lẹ́tọ̀ọ́dọ̀ wọn, má worry, ṣé bẹ́ẹ̀ mi ni màá ṣe.
Hello, èmi ò mi kò Kò tọkàn mi wá.
Hello, wá.
Kò tọkàn mi wá jáde.
Bàbá yóò lè understand.
Pápá orí mo bẹ́ẹ̀ ṣá. Máa wọ olórí burúkú fún mo ṣe àjẹ́ máa jẹ́. Sorry, sorry.
Ǹjẹ́ o mọ̀ túmọ̀ kan tó wú sáyà? Ṣé o mọ̀ túmọ̀ kan tó wà láyà ẹ̀? O mọ̀. Kò dẹ̀ ń lò. Wetin you tó bá bọ̀, o bọ́ ẹ̀mí ara ẹ̀. Now, fìlà tó wà láyà yẹn sìn, wàá wá mú wàá dé sórí. Ó dẹ̀ gbọ́dọ̀ wọrí ẹ̀. Now go!
Kò ṣeé ṣe.
Kí ni?
Kò ṣeé ṣe.
Dé! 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 The man. So mọ̀ kò ṣeé ṣe. Àwa give orders pé kéèyàn lọ sí pósítà káàkiri. Ìwọ ní kò gbọdọ̀ ṣe. Ta ni yálà yá ẹ̀? Now listen to me. You have just 30 minutes. 30 minutes. Tó bá lé 1 second, you are finished. Jẹ́ kó mọ̀.
Tó bá ṣe ń ṣí ni kò ṣe máa lẹ̀.
Ṣùgbọ́n wà á dé school lọ́la by 9 a.m. By 9:30, you must be done. Gbogbo pósítà yẹn wà á ṣí tán. Ẹ dẹ́ make sure pé ẹ lẹ the other one before 9:30. Tó bá lé 1 second, I will kill you. Personally, I will kill you. Let it flood. Go flood. Now, guy, they chop the grass.
Now.
What?
Chop the grass. Now, check my lẹ́nu. Bùsọ̀kè, fẹ́yìnjà, Bùsọ̀kè, o jẹ́ rárá. Stop now. Chop am. I will punish you. Chop am.
Now listen, I hate killing just for Christmas. Okay? Chop grass. Chop grass.
Na so.
Ẹ wo. Ẹ pẹ̀lẹ́, sọ́rí o, ṣé wọ́n ṣe é lè ṣe? Lè wá ní ẹ pẹ̀lẹ́.
Ẹ fẹ́ sórí kí ló kọ́ yín nísìn? Ta ló pè yín?
Ẹ pẹ̀lẹ́, aríbọ̀ ṣe wà pẹ̀lú ilé nǹkan tó ń. Sorry, sorry, sorry.
Mo pe ẹ̀ẹ́dẹ̀ ní jèrè.
Ọwọ́ kanra ló bọ́ sí i.
Ìwọ láyé ẹ, èrí dẹ̀ kọ́kọ́ bá mi bó ṣe kọ́kọ́ gbà wọlé.
Wo nǹkan tí mo lè fi jẹ́ Déoyè nìyẹn, torí pé wàhálà ẹ̀ pọ̀. Tí mi bá dẹ̀ ṣe bẹ́ẹ̀ yẹn fún, ó máa ní impression pé mi ì ní fẹ́ gbégbó party yẹn lálẹ́. But ìgbà tí mo fún ní attitude, kò tiẹ̀ sọ̀rọ̀ lọ síbẹ̀ rárá. Bó ṣe ń ṣe indomie, bẹ́ẹ̀ ló ń po tíì. Ẹ wo, àfi bí bàbá ìkòkò.
Anyway, gbogbo ilé ìtẹ́ ìsọ yẹn ó dùn gan. Àbí? Jọ, kó tó sọ pé bàbá mi mú bọ̀ nǹkan.
Ó jẹ́rìí mi, ó pé síbẹ̀ dìbò. Ẹ̀yin bẹ́ẹ̀, party ti yá.
Ẹ wo, gbogbo fàájì la máa ṣe lálẹ́.
Ó wà Ọ̀rọ̀ lẹ́jọ́.
Ọkọ ẹ Déoyè ó dá wa dúró. Ẹ jẹ́ ẹ jẹ́ ẹ jẹ́ ẹ dress up, dress up.
Ọmọ, party yẹn, ká ní mo kárí ẹ ni kò bá dùn mí.
Wo kọ́kọ́ sí ìwọ́gun ní fẹ́ fèlè.
Ẹ wo bí ṣe wà yìí, kí n wẹ̀, kí n dẹ̀ sùn ló kàn báyìí. Ṣé rí gbogbo morning lectures mi ọ̀la, mo ti fọ̀ bẹ́ẹ̀ gùn.
Kárí.
Ẹ dúró ná, gbé mi ńkọ́?
Òótọ́ mà ní.
Ah, gbé mi, òótọ́ wà ní. Mo notice pé mi rí ní party yẹn mọ́, èmi dẹ̀ fìpò ti wálé ń tiẹ̀ ni.
A ṣe wálé.
Níbo ló wá lè lọ?
Ah, ah, kò dẹ̀ dágbére, ó ṣe máa rìn báyẹn. Ẹ jẹ́ ń pè é. Ìwọ rìn wo nìyẹn? Nọ́mbà ò wà reachable. Kò wà reachable.
Ẹ jẹ́ kí n check ẹ lọ́dọ̀ àwọn Ìbídùn.
Okay then, jẹ́ kí èmi àti ẹjọ́ lọ kí bíbí Táyọ̀ máa try nọ́mbà ẹ̀ bóyá ó lè pàpà lọ, ká má kàn máa lọ raise unnecessary alarm.
Ẹ tẹ̀ yìí lọ́nà. Ah, tó bá tẹ̀ jẹ́ bẹ́ẹ̀ ló wà, ó jẹ́ kó sọ náà. Ah. Ẹ báwo ni bí mi ṣe máa rìn báyìí nítorí Ọlọ́run? Ah, ah, á dẹ̀ sọ anywhere tó bá ń lọ, nọ́mbà ẹ̀ ni ò lọ ń sìn. Ibo la mọ̀ tó fẹ́ wà ń sìn? Not going, not going.
Ṣé kò dẹ̀ sọ fún yín pé òun lọ síbi kankan?
Kò dágbére anywhere, ṣùgbọ́n mo ṣàkíyèsí pé one hour sígbà ká tó kúrò ní party yẹn ni mi ti rí mọ́. Bọ̀bí ìdàpọ̀lọ̀ tútù ni mo fi pé bóyá ó ti wọnú yàrá lọ ni.
Ibo ló wá fẹ́ wà? Ẹ dẹ̀ ti try number ẹ̀.
A ti try nọ́mbà yẹn severally, kò lọ rárá.
Ẹ dẹ̀ ṣùgbọ́n pé kò sí lọ́dọ̀ Déoyè tá a kàn ń disturb ara wa ń bí báyìí.
Àbí?
Kò lè sí lọ́dọ̀ Déoyè torí pé Déoyè gan gbọ́dọ̀ mọ̀ kó lọ sí party yẹn. Bóyá ká tún padà lọ wò lọ́dọ̀ Bíbí Táyọ̀.
Ẹ jẹ́ ká jọ máa lọ, ká lè mọ nǹkan tó ṣẹlẹ̀. If not, èèyàn ò ní lè sùn.
You get it.
Ní ẹ̀kọ́ lọ Déoyè ló wà gan.
Mo fẹ́ wá ẹ́.
How far? Àárí o.
Ẹ gbọ́ kò sí lọ́dọ̀ yín.
Ó ní gbé mi fẹ́ wà.
Mo lérò wípé bóyá ká pe boyfriend ẹ̀, bóyá ọ̀dọ̀ ẹ̀ ló wà.
Oh, okay. Oh, yeah. Ṣé n pè Adéoyè? Tí ring.
Hello.
Hello, Déoyè. Actually, nǹkan kan ló ṣẹlẹ̀. A wá ní ká pè ẹ́, ká béèrè bóyá Gbémi wà lọ́dọ̀ ẹ̀.
Gbémi? Ah, mo ti drop Gbémi sí hostel lálẹ́ àná náà. Kí ló ṣẹlẹ̀?
Lóòótọ́ lẹ́yìn ìgbà tó já ó wọlé, gbogbo wa dẹ̀ rí, gbogbo wa la rí. But sincerely, Déoyè, ó pàpà tẹ̀lé wa lọ sí party yẹn lálẹ́ àná.
Party? Ah.
Gbé mi lọ sí party. So gbé mi parọ́ fún mi ni pé ara òun ò yá.
Wo, má bínú Déoyè, ìyẹn ò tiẹ̀ kí wá ń ṣe issue báyìí o. Nǹkan tó ṣẹlẹ̀ ń sìn ni pé àárí gbé mi, a dẹ̀ lè sọ pé bí báyìí ló rìn sí.
Ibo ló lè wà báyìí sìn ẹ́? Mi lè sọ fún ọmọ pé mi láì kó máa rìn lóru mọ́. Mo sọ pé mi láì kó máa rìn lóru.
Ẹ okay, sùúrù náà ló máa ní, má bínú tó tó yẹn. Ó mọ nǹkan tó máa ṣe ń sìn. Bóyá kí ìwọ náà máa bá wa try number ẹ̀, tó bá get through sí, kó get back sí wa.
Ok, ó ṣe gan ni.
Ó dàbọ̀. Ó ní kò sí lọ́dọ̀ òun.
Ah ah. Ló wá fẹ́ wà?
Ibo ló wá fẹ́ lọ?
I would suggest everybody wá lọ sùn. Tó bá di láàárọ̀ ọ̀la, a máa mọ nǹkan tá a máa ṣe sí i. Ṣé gbọ́?
Okay, all right, ẹ ṣé, ó dàárọ̀.
Ẹ wo, ẹ bọ́ máa ń balẹ̀, there's nothing, it is well. Ṣé gbọ́? Ó máa dé.
Ó dàárọ̀. Má worry. Ṣùgbọ́n mo fi kò máa ní flat battery ni, kò sí nǹkan kan.
It had better be.
No problem.
Flat battery ló gbọ́dọ̀ jẹ́.
Jẹ́ ká lọ sùn.
Starboy. Them say them bad, but I swear them do nothing, no way. Them say them go throw me punch, but I swear them no reach, oh way. 20 man shall fall.
Hello, yeah. Yeah, this is Baby Tayo.
Ẹ kí ló ṣe gbé mi? Ẹ ah, ayé mi o. Kí ló ẹ ṣó ti wá wà lọ́sibítù yín báyìí? Okay, a máa join yín bẹ́ẹ̀ sìn. Very soon we'll get there. Kí wọ́n ló ṣe? Ẹ jẹ́ àtẹ̀tẹ̀ lọ, I don't know.
Bọ́ ẹ ká ní sùúrù náà. Àbí àṣà ni ò lọ.
Ẹ ká change, ká change. Àbí? Ẹ jẹ́ á lọ, ẹ jẹ́ á lọ. Just fine.
Hello, hello, hello. Ah, ó bọ̀ lẹ́ lọ.
Ẹ gbé mi láwá wò.
Gbé mi.
Ẹ ó ń pè wá láàárọ̀ ẹ̀ pé wọ́n rọ̀ṣẹ̀ wá sí clinic yín bíbá yìí. Student ni, ó pupa díẹ̀ báyìí, kò dẹ̀ lára púpọ̀.
Gbé mi.
Gbé mi, gbé mi.
Okay, ward 5. Ẹ ní sùúrù, á níbo lẹ̀ ń gbọ̀n lọ, hospital lẹ wà náà. Ẹ dẹ̀ mọ̀ pa máa ná àwọn patient ní ward.
Ẹ má bínú.
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé mi lè allow gbogbo yín kẹ́ wọlé lẹ́ẹ̀kan náà. Just two at a time, okay?
Okay, if that's the case, bóyá tó bá ti tó bẹ́ẹ̀ òjijì wọlé. Tí bá dẹ̀ bọ́ sàwọn tó kù máa wọlé àbí.
Okay,
Okay, ẹ ṣe kíá o, ẹ ṣe kíá o.
Gbẹ̀mí, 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 kí ló ṣẹlẹ̀?
D. O. Yeah.
Kí ni Déoyè ṣe?
Gbẹ̀mí, gbẹ̀mí, gbẹ̀mí jọ, gbẹ̀mí jọ, gbẹ̀mí, gbẹ̀mí, nurse, gbẹ̀mí, gbẹ̀mí,
Gbẹ̀mí, no, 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 nurse, gbẹ̀mí, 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 please don't do this. Doctor, doctor, doctor,
gbẹ̀mí,
gbẹ̀mí, gbẹ̀mí, gbẹ̀mí, gbẹ̀mí, no, gbẹ̀mí, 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 ah, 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 no, no.
gbẹ̀mí,
Baby, why?
Ẹ wò, as the commissioner for education in this state, máa yẹn kò síbi tó wọ̀ tí ò dára. Koríkoríko tó bá tẹ̀ nílùú ìyàtẹ̀gbẹ́ ni. Of course,
Àwa gan ọmọ orú support tá a ti rí gbà lẹ́nu ìgbà tí ọmọ ẹ wọnú iléèwé wa yìí. Ṣé kí n má purọ́ fún un? Òun gangan fúnra ẹ̀, òun ní igi lẹ́yìn ọgbà fún wa. Pẹ̀lú gbogbo tá à ń ṣe, òun ló jẹ́ kó ṣeé ṣe.
IVC,
Ẹ́n?
wàhálà wà.
Ah, kí ló ṣẹlẹ̀?
Kọ́kọ́ ìwà tó ń jà ràn-ìràn báyìí. Ọ̀rọ̀ lórí ikú gbé mi ni o. Ẹ wo àwọn yòókù ẹ̀ tó ń jọ ń rìn, wọ́n ti wá bá mi nínú ọ́fíìsì. Wọ́n dẹ̀ ń jẹ́ kí n mọ̀ pé tí a ò bá jẹ́.
Dodododo, ṣé kò ń ṣe Báńkẹ́ àtàwọn yòókù ẹ̀? Ẹ̀dùn náà, kí ló dé tẹ́rù òkè ń ba àwọn ọmọ yẹn bẹ́yẹn náà? Kí ló dé tẹ́rù òkè ń bá wọn?
Ẹrù.
Ẹrù.
Wọn ò mọ nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀. Mi ò mọ èṣù tó wà ní àyà wọn tó dì sí àyà wọn, bàbá. Ẹ má jẹ́ kí n tàn yín o. Wọ́n ready láti gbé orí wọ anywhere. Sir, àwọn ọmọ yẹn pain in the ass ló jẹ́ fún wa. And if care is not taken, wọ́n á bá nǹkan tó dájẹ́ mọ́ wa lọ́wọ́.
Ṣé àwọn ọmọ yẹn wọ́n burú tó yẹn?
Ah! Wọ́n burú ju èpè àlùjọ̀nù lọ. Ẹ wo, I don't just know.
VC, wọ́n wọ ọ́fíìsì mi wá láti fi ẹ̀hónú wọn. Wọ́n jẹ́ kí n mọ̀ pé àwọn sure pé Adéoyè mọ̀ nípa ikú tó pa Gbémi. Wọ́n dẹ̀ ní the only thing they want us to do now ni pé ká involve àwọn ọlọ́pàá tó máa ń bá a ṣiṣẹ́ campus yìí, wọ́n bá wọn ṣe findings.
Ìgbà tó wọ́n sọ pé kó bá wọn ṣe findings, kí ni wọ́n wá sọ fún wọn?
Nǹkan tí mo sọ fún yín the last time ni pé ẹ ní genuine reasons láti sọ pé Déoyè ló pa Gbémi. That was what I told you the last time.
But really, sir, ẹ kò lè conclude báyẹn now. Ah, ah, orúkọ Adéoyè ní Gbémi dá títí tí tẹ̀mí fi jáde lára ẹ̀. Gbémi explain everything tó ṣẹlẹ̀ lálẹ́ ọjọ́ yẹn fún wa.
Listen to yourself. Ó ní pé at the point of death ló sọ gbogbo nǹkan tó sọ fún yín. You can't hook anybody on that. You don't do a thing like that. No.
But sir, Prof, ó ti yẹ kẹ́ ẹ bá a gbìyànjú náà. At least tí o bá ṣe Adéoyè, èèyàn kan ló máa jẹ́ náà.
Okay.
I'm talking.
Tó bá jẹ́ nǹkan tẹ́ fẹ́ nìyẹn, I'll do that. But then, kò yẹ ká máa humiliate boy yẹn lórí speculations lásán. For God's sake, politician ni bàbá ẹ̀ náà. Tí ẹ bá wọ́ orúkọ boy yẹn nílẹ̀, kò sí bí ó ṣe ní affect orúkọ bàbá ẹ̀. The politician man has his name to protect. Girls, when you have genuine evidence, you come back to me, I'll back you up.
What a fucking business from a politician ni. Ah ah. Tẹ́ bá insist pé ẹni wá àkànṣe sí case wa lọ́dọ̀ yìí, á jẹ́ pé ẹ fi ẹ̀tọ́ wa dùn wá nìyẹn. Ẹ jẹ́ mọ nǹkan tó lè tẹ̀yìn yọ tí student bá jà wèrè mọ́ yín lọ́wọ́ tán. Ẹ máa ní pé student jà wèrè, student
You talk down to me like that, you cockroach!
Sorry, sir. Sorry, sir. Ẹ má bínú.
It's okay. When you guys have genuine reasons, you come back to me. Go. Àyà máa kó àwọn ọmọ yìí o. Ṣé àní wá nǹkan ṣe sọ̀rọ̀ ń báyìí?
Gbogbo nǹkan tó ti ń ṣẹlẹ̀ nínú campus yìí, ó ti wá sú èmi o. Ẹ báwo làwọn people ṣe máa máa para wọn bí ìgbà tó bá ń padìyẹ ná? Ẹ ìjọ gangan nìkan sì kù ná, àbí?
Ṣé mo pọ́n tí èmi rò? Ó dà ń pé girl tó kú yìí, ó lọ́wọ́ Adéoyè nú o.
Hey. Ah, ọ̀rẹ́ mi, báwo ló ṣe mọ̀ pé lọ́wọ́ Adéoyè inú?
CNN.
Ṣé o mọ̀ pé tí mo ṣe wà yìí, tí mi ò bá rí, mi ò kúkú ní sọ. Ṣé bí àwọn ọ̀rẹ́ náà sọ pé ó sọ pé party tóun lọ, náà ti kidnap òun. Nígbà tí wọ́n dẹ̀ gbóhùn débi tí wọ́n gbóhùn dé, òun bá Adéoyè ń bẹ̀. Ìgbà tí wọ́n fẹ́ rape òun, tóun dẹ̀ bá wọn argue, náà ti shoot òun. Kí ni?
Máa gbọ́ bóyá ń sọ̀rọ̀ bí ká ní pé òwò à ń bẹ̀, ìwọ ló bá ká tán sókè báyìí tán fi ń rape ẹ̀. Ọlọ́run má jẹ́ ó lọ ẹ̀wọ̀n.
Ẹ̀yin girls, ẹ má dá sí kan tí ò kàn yín rárá o. Ẹni tó bá forí jálé agbọ́n lágbọ́n ta.
Yes, yes. Ah, Aláròyé of Nigeria. Jọ ń torí Ọlọ́run. Ta ló forí wọlé agbọ́n ta lágbọ́n ta?
I wonder o.
Torí òun sọ owó tó wúrò bẹ́ẹ̀ tó mọ details pakú gbé mi, àbó máa gbọ́ bọ̀bọ̀ yìí nà. Ah, ṣé o mọ details, ṣé o mọ̀ ń pa ẹ̀? Ọmọ gbọ́ bí wọ́n sọ̀rọ̀, can you imagine?
Ẹ wò, ẹ má jà bá wọn fa wàhálà.
Kí ló ń sọ? Kọ́ má bàtà nípa, mo máa gbọ́ nonsense lè ń sọ náà.
Orí ẹ yìí ni kí ló sọ́nsìn? Kọ́ máa bá àwọn olórí burúkú ta ní fa wàhálà. Ṣé o ti máa gbá ojú ẹ, ojú àyíbò ni, ó ṣí èrè ni, kọ́ ní sùúrù, wọ́n bí báyìí.
Ẹni tó yẹ kó treat fọkàn ọ̀fẹ́.
Tó ìwọ náà wà lára àwọn àbí? Ìwọ náà wà lára àwọn olórí burúkú tó máa ṣòfò nínú bíbá.
Dúró náà wá, dúró náà, yẹn náà wá ti tó báyìí.
Ó máa ń bínú
Ó ti tó, yẹn náà ti tó, ó ti get ẹ̀.
Má bàa mi sọ ọmọ gbèrè jáwé. Kí ló sọ?
Ṣé o mẹ́kọ̀ọ́ tí mo yọ sáré máa ṣe tí mi ò láì? Àánú ti tó, yẹn náà ti tó. Kò ń gbọ́ràn, ó ti lè bí.
Yé!
Kí ló ṣẹlẹ̀?
Kí ló ṣẹlẹ̀?
Yé!
Mo yọ sáré sí pààyàn.
Ó ti tó,
Ó ti pààyàn sí
Yé, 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 mi ò pa, mi ò pa.
Security
Like seriously, ó ti pọ̀ jù láàrin semester kan. Nígbà ọkọ kú, àsunkún, àdákẹ́. Bí màtàwọn méjì náà tún kú, agbẹ́yẹn sẹ́gbẹ̀ kan, àwọn kan tún lura wọn gé pa. Ah! Ẹ̀rù campus yìí ó ń bà mí gidi, as in, ó ń bà mí gidi.
Ó ga ọ. Ó tiẹ̀ mọ nǹkan tó surprise mi. Dúró ná, ṣé àwọn obìnrin kan lè láyàláyà kán dáyàn paṣá? Ká tó sọ àwọn girls kan nínú ọgbà ẹ tó ń wúrú wà bẹ́ẹ̀ yẹn.
Ẹ jẹ́ ká dákẹ́ o, ẹ ká wọ́rọ̀ mi sọ, àwọn case ẹ̀ ti ń pọ̀ jù.
Jọ̀ọ́, jẹ́ ká gbọ́dọ̀ jẹ̀rẹ̀. Kí ni problem ẹ? Tó bá gbọ́ ńkọ́? Tó bá gbọ́ ńkọ́, kí ni nǹkan náà? Ẹni tó bá ṣe nǹkan tí nǹkan ò ṣe rí, my dear, dandan ni kó jẹ́ nǹkan tí nǹkan ò rí rí. Tó bá gbọ́ ńkọ́? Mò ń fẹ̀mí ni mo lẹ́nu mi.
Ṣé ayé sú ẹ ni? Kí ló gbé sórí tó ń polówó? Ó dẹ̀ ń jábọ́, ọ̀rẹ́ ni tó máa rí ẹ. Ṣé o ti ya wèrè ni?
Jọjọjọjọjọjọ. Má pariwo lé mi lórí. Ẹnu rẹ̀ ṣọ́run gbà sí ni, àbáde gbọ́dọ̀ sọ̀rọ̀ mọ́. Àbẹ̀rẹ̀ nǹkan sí bẹ́sẹ̀ ń bá mi sọ ni. Rubbish.
How dare you talk to me like that? Orí ẹ ti dàrú. Nílé ayé ẹjọ́ tí máa tún kọjá. Tó bá tún fọwọ́ yẹn bá mi sọ̀rọ̀, wàá fi kú ṣèfàjẹ́.
Àǹtí olóńgbò bá yà kí ló ń ṣe yín? Ẹ
Wọ́n wàhálà yìí gan ni kò bá mi fà báyìí, ṣòtì gbọ́. Wàhálà yìí gan ni kò bá mi fà. Ṣòtì gbọ́, bá mi fà wàhálà yìí. Wàhálà yìí gan mo fẹ́ kó bá mi fà, ṣòtì gbọ́. Bá mi fà wàhálà yẹn.
Hey, calm down.
Idiot burúkú.
Calm down.
Alára gbígbẹ.
Ẹ kọ́ sùúrù. Kí ló ṣe yín guys tẹ̀ ń jábà? Ẹ mọ̀ pé campus lè lọ́wọ́ tàwa yìí. Kí ló ṣẹlẹ̀ gan? Kí ló dé?
Ẹ má dá lóhùn. Sórí wàhálà yẹn, mo fẹ́ kó bá mi fà wàhálà yẹn. Idiot. Ṣé o bọ̀ lè dá mi mú ni? Idiot burúkú. O bọ̀ lè nà mí.
Ìfún náà ni ìfún náà ni gbogbo ẹ̀.
Ẹ take it easy now.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ jọ̀ọ́.
Ṣé pé èèyàn yín ni boy?
Bẹ́ẹ̀ ni sir, ìkan lára àwọn inspectors wa ni. Oh yeah, you see, ìgbà tí a rí pé àwọn wàhálà tó ń ṣẹlẹ̀ nínú ọgbà yìí ó ti fẹ́ gajẹ̀mí wa lọ, ìyẹn ló jẹ́ ká plant òun síbi because he's very good, though he works undercover, láti lè jẹ́ kí a rí wúlẹ̀wúlẹ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ gan-an.
This is very interesting. But I'm impressed. Well, I hope you're making headway. Ṣé kò dẹ̀ tough díẹ̀ báyìí?
Well, sir, a ṣì wà lẹ́nu ẹ̀. Wọ́n kàn try láti get actual facts mi lórí ikú tó pa Bímbọ́ àti Mímí. Actually, a ti charge Mọ́yọ̀sọ́rẹ́ sí court lórí ikú Fletcher. Nǹkan tí mo kàn need lọ́wọ́ yín ni pé to carry out his 24-hour surveillance lórí àwọn student kan ní school yìí.
Look, anything you need tó bá ti máa wúlò fún investigation yìí, we're going to provide it. Okay?
Yeah, to start with, máa ní láti monitor Banke Oshinawo and her clique. Mo ń feel suspicious about them.
Yeah, exactly, sir. Because from the report tí òun fún mi, mo ní believe pé àwọn ladies yẹn wọ́n ń díbọ́n ni. Ìyẹn ló jẹ́ kémi fóun ní order wípé kó shift investigation sórí wọn.
That will not pose any problem. Ṣé is there any other person tẹ́ tó fi pé láti ṣiṣẹ́ lórí ẹ̀?
Actually, mo máa need approval yín lórí àwọn notorious gang kan nínú school yìí.
Though àwọn èèyàn overlook gbogbo behaviours wọn, characters wọn, but èmi ń fura sí wọn particularly. People like Energy, Dé Adébáre, Bankole and others.
Energy. I don't think I know any of them. But the name Adebare rings a bell. Ẹ̀gbọ́n náà, ṣé kìí ṣe ọmọ commissioner for education or so?
Exactly, sir.
Ládébárè yẹn.
Òun gangan ni. Torí mo believe pé gbogbo scandals tó ń ṣẹlẹ̀ ní school ẹ̀, tí ò bá ń ṣe gbogbo ẹ̀, èyí tó ń ṣe ń bẹ̀ ló pọ̀ jù.
All right. You can go ahead.
Oh, sir, our time is fast spent. Mo really ní láti dúpẹ́ lọ́wọ́ yín for your time. Ẹ ṣeun gan ni. Though a ní much láti sọ nísìn, but bí investigation bá ṣe ń lọ, àwọn nǹkan tí ó bá ń jẹyọ, máa fi tó yín létí.
I appreciate your efforts, sir.
Thank you very much, sir.
Thank you very much.
Ẹ ṣé gan, sir.
Mo láti jẹ́ kí àwọn ẹgbẹ́ Àlòfẹ́ come on, don't go on. Otherwise, there will be problem. There is going to be a big problem.
You can hide, hide, you can run, run, run. O lè sáré jù mí lọ, sáré dandan. Ajìjàngbara, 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 Ajìjàngbara,
Ẹ̀yin guys,
Ajìjàngbara.
Ilé ìtọ́jú gbogbo yín kọ́lé lọ́wọ́ báyìí, báwo lọ̀hún?
Àwọn ò dáa rárá. Pẹ̀lú gbogbo gbìyànjú wa, wọ́n padà sentence Moyọ̀ sẹ́wọ̀n ni o.
Ṣé pé Moyọ̀ ti dèrò ẹ̀wọ̀n báyìí?
Ó ti dèrò ẹ̀wọ̀n.
12 years imprisonment ni wọ́n fún un. In fact, lọ́ọ̀yà wa jẹ́ kó yé wa pé wọ́n wò ṣe fún ni, especially fẹ́ni tí wọ́n fi ẹ̀sùn ìpànìyàn kàn. Ó ti dèrò wọn nìyẹn o.
Ó ga o.
Mo yọ̀ sọ́rẹ́.
Bàbá mi, bàbá mi, ṣé tí ń jáde ni?
Àwọn kọ́sọ́mà ti ń pè.
Ẹ wá ní dúró jẹun.
Sóúnjẹ wà ní.
Mo ń ṣoúnjẹ fún yín lọ́wọ́ kitchen.
Ẹ̀ẹ́n, ah, pé bí ìwọ sọ pé ní nǹkan kankan ṣe sùkúù láàárọ̀ yìí.
Ní bàbá mi, mo ní lectures 8 to 10, but níwọ̀n ìgbà tí mo ti wà round, mo ní láti tẹ́ yín lọ́rùn kí n ṣoúnjẹ fún yín, kí n tọ́jú yín, kí n túbọ̀ sá.
Onílẹ̀tọ̀ ní 8 to 10.
Bẹ́ẹ̀ni sá.
This is 8:10 already. Ẹ wo ọmọ fi tó sílẹ̀, ẹ máa lọ, èmi ò lọ rí yanjú oúnjẹ yòókù fúnra mi sọgbọ́.
Ẹ oúnjẹ, bàbá mi, ẹ jókòó. Láyé láyé, èmi Mọ́yọ̀sọ́rẹ́ ni mo lẹ́tọ̀ọ́ láti tọ́jú yín, torí ẹ̀yin ti tọ́jú mi nígbà tí mi wà ní kékeré. Ẹ fún mi ní ìṣẹ́jú kan, oúnjẹ yín máa ready.
Mo yọ̀ sọ́rẹ́, ọmọ alálùbáríkà. Ẹ̀dá.
Okùn la fi gbé tòde. Ẹ jẹ́ oṣù oúnjẹ náà kàn náà kí wọ́n lè ṣe sùúrù díẹ̀. Ní ilé kú di sí àní.
Ní tèmi o, as for me, mi ò ṣe mọ́. Èmi máa kó kúrò nínú hostel, mo ń kó lọ síta, ẹni tí àbálẹ̀ mọ́ lọ́n là ń fà lé lọ́wọ́, èmi ò ṣe mọ́.
Báwo lọ́la méjì ṣe ń sọ̀rọ̀ báyìí? Ah, àbí jíjẹ wa kọ́lá dúró?
Àbí nígbà tí wọ́n dẹ̀ ti ṣe bó ṣe wù wọ́n, ó yẹ káwa náà kúrò ní sàkání wọn, àbí? Téèyàn bá ní kó má fokò ń ṣọ̀nà, ìyá dẹ̀ wá bòmí lọ, àbí téèyàn bá fẹ́ jà. Ah, èmi believe pé bóyá ká lọ gbalé síta. Tá bá dẹ̀ ní lectures nìkan ní ká máa wá sínú campus, àbí?
Wo, kò síbi tí ọwọ́ ikú òde. Bàtà bá kúrò ní campus tán, wọ́n ṣẹ̀ máa wá ṣó wa. Come on, we are activists. Ajìjàǹgbara ni wá. No matter what happens, ó jẹ́ ká face wọn ni.
Not at the expense of our lives. Ah ah, kí ló ń sọ lẹ́nu tí ó dùn yìí? Gbémi àti Bímbọ́ jà lẹ́nu. Ṣé lórí ọ̀rọ̀ ikọ́ ni wọ́n kú sí ni? Ah ah, Mọ́yọ̀ tó ń sun àtìmọ́lé yẹn, ṣó kàn lọ ṣeré ń bẹ̀ ni? No, agbára wa ò ká àwọn people yìí. Kí ló tà ṣe fi wọ́n sílẹ̀ kó ṣe tiwọn lọ́tọ̀, káwa náà dẹ̀ ṣe tiwa lọ́tọ̀? Ah.
Mo reason pẹ̀lú gbogbo nǹkan tí gbogbo yín sọ. But all the same, iṣẹ́ ìsú mi, mi ò lè ṣe mọ́. Ṣé bí ìtòmùwẹ̀ tó wà láàrin àgbà mi ni? Kí kúkú ṣe páwa náà bá wọn jà tẹ́lẹ̀. But ẹ̀tọ́ gbogbo wa là ń jà fún ni àwọn.
And like Banke said, pé ká kúrò nínú ọgbà, ìyẹn ò mí pé àwọn people yìí aláya wọn ò ní sun rárá dọ̀dọ̀ wa náà. Nǹkan tí mo kàn lè suggest pé ká ṣe ni pé ká tún bàǹtẹ̀ wa sán. Mo dey believe pé with that there will be changes.
Ẹ̀yin ladies, ṣe fẹ́ gbọ́? Ẹni tí èèyàn bá rí, òun lèèyàn ń bá jà. You can't fight a ghost. True, like the DSS said, speculation gbogbo nǹkan tá à ń rán mẹ́nu yìí. We need a concrete evidence. Opinion tèmi nìyẹn o.
Mo mọ̀ pé ọ̀rẹ́ ni àwọn méjèèjì. And I'm very sure pé ẹ kì í ṣe ọ̀rẹ́ lásán. There must be something to it. Báwo ni èèyàn méjì àṣekún caucus yín ní semester kan? And the same caucus yìí náà ni wọ́n fi ẹ̀sìn àpànìyàn kan. Banke, now tell me, what exactly is happening?
Ṣé nǹkan tó ló fẹ́ rí mi fún nìyẹn? So kí ló expect kí n ṣe sí i? Àbí wọ́n sọ fún pé mi ni mo pa wọ́n ni? What rubbish! Besides, who are you to question me?
Bánkẹ́ Òṣìnáwọ̀. Nǹkan tí n bá bí ẹni kó sọ fún mi. Ta ló pa Bímbọ́ àti Gbémi?
Jọ̀nà, kí ló dé tó ń listen sí conversation wa? Ta ló rán ẹ wá? Who the hell are you?
Bánkẹ́, ta ni wọ́n sá fún?
Okay, ọ̀rọ̀ ẹ ti yé mi. Wọ́n wá padà lọ bá àwọn tó ń rán ẹ, wá sọ fún wọn pé òun mọṣẹ́ ń jẹ́ idiot.
What's the problem?
Crazy?
Should I tell you one thing? You are not doing your job right at all. Ah! Kó ti di ọmọ mẹ́rin, kó dẹ̀ kú ní campus kan ṣoṣo ní semester kan. Kẹ̀dẹ̀ má lè fún mi ní report tó máa tọ́ka sí ẹni tó fa ikú ìkọ̀kan nínú àwọn mẹ́rẹ̀ẹ̀rin. Now tell me what you've been doing. And you, ìwọ kò mess up ọ̀rọ̀ pátápátá, o kò fọjú ẹ̀ pọ̀ ṣá. Ọ̀tọ̀ nìkan ta ní kò lọ ṣe campus, ọ̀tọ̀ nìkan tó tún lọ ṣe. Ẹ́ kò tún rójú lọ́dọ̀ ẹ̀ náà.
Wá fúnra ẹ sí position murder. How God?
I'm sorry about that, sir.
Sorry my foot. Okay? Iṣẹ́ ni kẹ́ ẹ ṣe fún mi o. Gbogbo mò ń sorry, mò ń sorry yẹn, mi ò fẹ́ gbọ́ rárá àti rárá. Ẹ́ so ẹ sọ fún mi, what's on ground?
Yes, sir. Lórí ikú Bánkẹ́ Òṣìnọ́wọ̀, a ti ń try láti move around fún.
Ẹ tún ń try, ẹ ń try ni.
Not really, sir. A ti wà lẹ́nu ẹ̀, sir. And ó pẹ́ jù títí ọ̀la máa file a report wa, sir.
Oh, better do and do quick.
Yes, sir.
Torí pé tá a bá pẹ́ lórí mi kí mi, èṣíkéṣí ló máa bá yàn bẹ́ẹ̀. Àbí ńgbà tá a bá fi 20 ọdún ya wèrè, ọdún wo ni a fẹ́ jọjà? Oh, mo tún wá bí a ṣe máa wá àwọn èèyàn kúnra tí ẹ máa fi lè execute iṣẹ́ yẹn together, okay?
Yes, sir.
Aha. Iṣẹ́ yẹn á tún lè smooth sí i. Understand?
Yes, sir.
You are hereby dismissed.
Yes, sir.
Wọ́n máa fi ń joyàwó díẹ̀ nílé ìgbẹ́ díẹ̀. Nígbà tẹ bá kọ̀, tẹ bá ṣiṣẹ́ lè tẹ ṣe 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 wóróworó báyìí. Ẹ ìgbà wo ni gbogbo ọmọ òní kú tán ní campus? Ẹ onígbà tí campus bá tó jòrò tán kankan tó lè sọ pé ọlọ́pàá ń ṣiṣẹ́ bó ṣe tán àti bó ṣe yẹ. Kò sígbà tẹ́mi gan òun ni tí mi ò ní bọ́ sí campus yẹn kí n padà sí iṣẹ́ yẹn kán lè mọ̀ pé kò ń ṣe pé orí ta fi ṣèwé àti gé kúrò ńbẹ̀.
Mo yọ ọ.
Bàbá mi.
Ṣé irú kò tó yẹ kó wà lọ wà yìí?
Bàbá mi. Bàbá mi, kò wí mí náà. Ìbínú ni ò sọ fọ́lọ́wọ́ mi pé òun lẹ́sẹ̀ lẹ̀.
Tí mo sì máa ń sọ fún gbogbo gbà pé orin inú bíbí wọn ọ̀rọ̀ oníṣẹ́ ni kò mọ́ ọkọ ẹ̀dùn funfun wọn ọ̀bẹ ọlọ́wẹ̀ orí adétu àpèwà pẹ̀lẹ́ ni kó fi iṣẹ́ rẹ rán.
Bàbá mi, ẹ ṣàánú mi, ẹ ṣàánú mi. Kí la fẹ́ ṣe báyìí? Ẹ jọ̀ọ́.
Kí ló wá fẹ́ kí n ṣe báyìí?
Bàbá mi, ṣó ti yàtọ̀ nìyẹn ni?
Èmi ò mọ̀ o.
Ah! Bàbá mi, ebi ti bàjẹ́. Bàbá mi, kò sí nǹkan tá a lè ṣe sí.
Ọlọ́run nìkan ló lè kọ́ yọ́nù lásìkò tó wà yìí.
Ah! Ayé mi ti bàjẹ́. Bàbá mi, ẹ ṣàánú mi, ẹ má jẹ́ ń jẹ̀yà ibi, ẹ jọ̀ọ́. Ayé mi ti bàjẹ́, àmúyọ̀sọ rẹ̀.
Ṣé o lè fi pé decision lè wà alright, sir? Àbí o fi pé bí wọn nìkan ṣe ń gbé off campus yìí? It's not good.
Wo babes, I think it's better for now. Yeah. Ikú tó bá fẹ́ pa ni, tó bá ṣe ni ní fìlà, ó ń wọ̀n èèyàn ni o. Mo ṣe lè fi ẹ̀dọ̀ lórí òróǹro nísìn. Èmi ti fi school sílẹ̀ fún yín. Ẹ jẹ́ kí mi rọra máa fọwọ́ mú town jẹ́jẹ́ mi.
Anyways, tó bá fi pé nǹkan tó wà okay nìyẹn, it's okay. Ẹ̀mí ẹ̀ gangan ló ṣe pàtàkì jù.
Yes o.
Kó ló ń ṣáà máa fi ṣọ́ ẹ̀ṣọ́ wa. Ẹ̀mí mi ọláṣọ máa wọ campus lọ́la.
Ah, sure, máa wà náà.
Ẹ̀yin babes, ẹ jẹ́ máa lọ orú mẹ́ni ọ̀wọ̀. All right.
Ẹ wo, ẹ ṣé gan ni o.
Take care.
Ẹ ṣé kẹ́ take care.
All right.
Bye.
N tí aláìmọ̀kan fi máa ń ṣera ẹ̀ ló pọ̀ jù. Better be careful, okay? Kò gbọ́.
Hello? Toberu, what's your problem? Mo ti ń pe fóònù ẹ láti jẹta, oh, pick up. Really? Irú issue wo ni ẹ? Okay. Èmi ti ń lọ sí hotel, mo wà nínú cab. Plaza de Aruna, yes. All right, Mama expect it, okay? Are you sure you're okay? All right, darling. Okay. Bye. Ah.
School ṣá.
Ọ̀rọ̀ school ẹ̀ ń sọ ń báyìí lẹ́yìn fi dáhà lẹ̀ gàràgà. Nílùú wa ọ̀rọ̀ school ọmọ ti dàbí nǹkan.
Really?
School. School.
Irọ́ ni o.
Ladies, nǹkan tó pọ̀ ló ń ṣẹlẹ̀ nínú ọgbà iléèwé wa. Àwọn tó kàn ló lè sọ.
Kí ló lè tó bẹ́ẹ̀?
Ṣé bí ẹ rántí pé mo sọ fún yín pé èmi ni igbákejì ladies activist nínú ọgbà iléèwé wa?
Yes, you did.
Ṣàdédé lójú okú bẹ̀rẹ̀ sí ní rọ̀ sáàrin wa.
Ta ló rọ̀?
After findings wa, I discover wípé clique VC school wa ló wà behind the whole thing.
Your VC? Yes, o sister. Ẹ mọ nǹkan tó ń tiẹ̀ tún ṣe ni. Wọ́n ní gbogbo nǹkan táwọn bá ṣe lọ́gbà, àṣegbè ni.
Àṣegbé. Ẹ wo, ìyà ń jẹ wá, ìyà ń jẹ wá gidigidi, àdẹ̀rẹ̀ ni kò yà fún wa. Hold on, girls. Ta ni VC yín?
Professor Ajibade Animashaun.
You can run, run, run. You can hide, hide, hide. Ò lè sáré jù mí lọ, má rí ẹ dandan. You can run, run, run. You can hide, hide, hide. Ò lè sáré jù mí lọ, má rí ẹ dandan.
Hello?
So, ìwọ ni VC Ajíbádé Animashaun, ọmọ òtí ọjọ́ sí.
Oh, ibẹ̀ yẹn ló ṣì wà. Ọmọ òtí ọjọ́ sí, ó ti dánmọ̀ ògbóró ń sìn o. Currently, I am the VC in this campus.
Ajíbádé. Ajíbádé. Bí Ṣàngó bá wá ń paraba tó ń fa igi ìrókò ya, ṣébi tí igi ńlá wà ni? Look ẹ, mi ò lọ́rọ̀ púpọ̀ láti bá ẹ sọ. Ṣé wàá níbi tẹ́ ẹ ṣe dé yẹn, ibi tẹ́ ẹ bá dé yẹn lórí ọ̀rọ̀ activist school ẹ̀, mo fẹ́ kó mọ̀ bẹ́ẹ̀, especially Toberu and her friends, kí nàyànnàyàn ẹ kó má bàa ṣe èèyàn nù.
Fèyí, tó bá ṣe èèyàn náà ńkọ́, kí ló fẹ́ ṣẹlẹ̀?
Ah! Àjẹgbà ọba, àròkọ ọba, kó tó wá kúkú ọba.
Fèyí, mo ti jù bẹ́ẹ̀ lọ.
Ìwọ ò tó an inch níwájú mi.
Fèyí, èmi máa ní.
Mo rí ẹ, ìwọ náà dẹ̀ mọ̀ wípé márùn lóògùn ẹrù. To be forewarned is to be forearmed.
Fèyí Sayo, go and do your worst.
I should do my worst.
Good day.
Ó dùn mí láti bá inú ipò tí mo bá yìí. Ṣùgbọ́n mo fẹ́ kó mọ̀ wípé bíbà ló bá kò tí ì bàjẹ́. Èmi á sa gbogbo agbára mi láti rí i pé o ò jẹ̀yà yìí gbé. Do you understand?
Auntie, though I'm getting weak day by day, but mi ò regret ipò tí mo bára mi rárá. Nítorí ẹ̀tọ́ gbogbo wa pátápátá ni mo ń jà fún. Now I know to become a great activist is never a small thing. I think I'm ready to face the challenges.
Moyo, you're great.
Ma. Thank you.
Mímì, lóòótọ́ ni pé tí ọmọdé bá débi ẹ̀rù, ẹ̀rù gbọ́dọ̀ bá ní. But tí ọmọdé bá mọ the right place, ẹ̀rù ò lè bà. Ṣé energy ló fẹ́ sọ fún mi ni? Àbí Professor Benson? Àbí DSA?
Gbogbo ohun àwọn tí mo dárúkọ sílẹ̀ yìí ló ní àtìlẹ́yìn tó ń ṣe fún ẹgbẹ́ Alofe Confraternity. But inú ọgbà ilé mi náà wà kó tó di pọ́n rusticate me. So to say the fact, I know what I'm saying.
Ṣé gbogbo nǹkan tó ń sọ yìí ló dẹ̀ dẹ́ lójú?
Mímì, ẹni bí àwọn ló máa ń ra àwọn ẹ̀. Òdú ni wọ́n, wọn kì í ṣe àìmọ̀ fún olóko èmi. By the time tó bá bá monitor movement gbogbo àwọn tí mo dárúkọ sílẹ̀, you still need to come back to me.
Yes, àwọn tó wà lẹ́yìn wọn nìyẹn. Popsi díò yẹn gangan ni key support wọn. And DSA ń tiẹ̀ bí ìgbà tá à ń fẹjọ́ kà sun ìkànnì gbogbo ìgbà tá a máa ń lọ sọ́dọ̀ ẹ̀, òun náà wà lára wọn. Pẹ̀lú àwọn lecturers méjèèjì yẹn, they're seven in all. Wọ́n ní private joint kan tí wọ́n ti máa ń ṣe fàájì. Ibẹ̀ ni wọ́n ti máa ń decide fate our student akọ.
Ga ọ, àṣeyàn ló lè. Tí DSA yá dẹ̀ tún máa fi wá lọ́kàn balẹ̀ pé kò sí ewu, kò sí wàhálà. Ah, too bad.
Meanwhile, nínú findings mi, mo discover àwọn nǹkan kan. VC ló pa Bímbọ́. What? Ìgbà tó insist pé òun ò lè ṣe oyún inú òun, ní VC gbé nǹkan fún jẹ. And gbogbo wa la ṣá mọ̀ pé Déoyè ló pa Gbémi. And babes tó wà ní room 3 yẹn, ó confirm ẹ̀ pé òun rí energy nígbà tó shoot Bánkẹ́. Bẹ́ẹ̀ tó lóun ò lè jáde láti sọ anything against wọn. Ọmọlọ́mọ, I don't blame her.
Well, gbogbo wa la rí pé Mímọ́lá try nípa findings ẹ̀. So, what next? Gẹ́gẹ́ bí mo ṣe sọ ní ìjẹta, kí lẹ fẹ́ ká ṣe?
Ẹ wò, èmi ti ro ọ̀rọ̀ yìí lọ sí wá, mo ti rò lọ sẹ́yìn o. Mo believe pé ó yẹ ká gbàgbé ẹ̀ ni. Yeah. Hey, let sleeping dogs lie before we get back at and beaten.
No, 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 no. A lè gbàgbé ẹ̀ bẹ́yẹn. Bánkẹ́ Ọ̀ṣìnà o, may her soul rest in perfect peace.
Amen.
Tí Bánkẹ́ bá wà ń bíbá ilé ni, tí nǹkan bá ṣe any one of us, kò kọ̀ kó kú síbẹ̀. Ó máa make sure pé òun wádìí ọ̀rọ̀ yẹn. Mo sọ, àwọn tó kú yẹn, they can't just die like that. We have to fight for them.
Ẹ wo ẹ̀yin babes, ẹ jẹ́ ká wulẹ̀ mẹ́nu kúrò lórí ọ̀rọ̀ yìí. After all, wọ́n ti declare èèyàn wọn as the SUG president. Àwọn tá a dẹ̀ ń sọ̀rọ̀ ń pa ẹ̀ yìí, ẹni tí ò wájà wọn gan, ó ń ríjà wọn he.
Tell them.
See, I would suggest ká gbàgbé lórí ọ̀rọ̀ yìí. Kí wọ́n máa ṣe títí wọn, káwọn náà ra wà on a low key.
Thank you very much.
I think that's the best thing.
I disagree. Mo second opinion yẹn. I disagree with you.
It can't be.
I disagree. Mo second opinion.
Hello? Yes, èmi náà lè ń bá sọ̀rọ̀, ta ló ń sọ̀rọ̀? St. Paul Hospital. Wọ́n gbé mi wá sọ́dọ̀ yín. Okay sir, okay sir. A ti ń bọ̀ nísinsìnyí. Ẹ ṣé sir.
Kí ni wọ́n ló ṣe Moyọ̀?
Wọ́n ní wọ́n wọ̀ ṣe Moyọ̀ lọ sí hospital ní látàgòdì.
Kí ló ṣe?
Ó collapse. Ibẹ̀ ló ti wá sọ fún wọn pé kán bóun reach wa.
Ẹ jẹ́ ká máa lọ kí la fẹ́ ẹ gẹ́ẹ̀tì àwọn Ọlámídé àti Bídùn lórí fóònù. Ẹ gẹ́ẹ̀tì wọn tètè.
Wo ní ọwọ́ important.
Ìbídùn, ó mà yá ẹ.
Ẹ ṣe tẹ sáré wá at a short notice.
Ìgbà wo ló ti sick tó ti lean by?
Ẹ̀yin ò máa tẹ̀lé. Mo ti miss yín ni.
Miss you too. Miss you. Miss you.
Kó tó di pé wọ́n sentence mi sẹ́wọ̀n, mo ṣàwọn findings kan. Mo dẹ̀ realize pé VC ló pa Bímbọ́. Gbogbo nǹkan tí òye àti àwọn guys ẹ̀ ló mọ̀ nípa ikú gbé mi.
We found out about that. We found out.
And I'm very sure pé àwọn náà wà nídìí ikú Bánkẹ́. Mo wá fẹ́ bẹ̀ yín ni. Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ ká kú lásán. Ẹ ní láti avenge.
Take it easy. Take it easy. Moyo, take it easy.
Ó ní kú báyìí. But tí gbogbo wa bá kọ́ kú bẹ́ẹ̀ lásán, ẹ̀jẹ̀ wa ò ní dáríjì yìí ó tẹ̀ bá wà kọ̀kọ́ ṣe sí. I love you guys.
We love you too.
Moyo, we love you.
I never regret being an activist.
Yeah.
Moyo.
Kí ló ṣe? Kí ló ṣe? Moyo. Moyo. Moyo.
Stand up, please.
Moyo! No! Stand up! Oh no! Not again!
Mo yọ̀ sọ́rẹ́, ṣẹ̀ṣẹ̀ wá gbà ní pé ikú ló mẹ́ja kákò. Àṣé àìdé ikú lẹ́nìkan ń ṣàjàmọ́rùn. Bí ikú bá dé, yóò pàjà, yóò tún pa ẹni tó ṣàjàmọ́rùn.
Daddy, bí a bá ní ká ro dídùn fún, a máa rọra déegun. Bí ẹ bá ní kẹrọ bọ́rọ̀ yìí ṣe dùn yín tó, nǹkan mi á máa ṣẹlẹ̀.
Bẹ́ẹ̀ ni Daddy, ṣe rí àròkàn ọ̀rọ̀ báyìí ló ń fa ikún àsundà. Tẹ́ bá ní kẹ́ máa ro ọ̀rọ̀ ikú Moyọ̀ ju bó ṣe yẹ lọ, ó lè fa ìsọ̀sẹ́yìn náà lágbo ara. Ẹni tó bá wá ní ikú Moyọ̀ tó kó dùn yìí, bóyá kóun náà lu tiẹ̀ pa.
Má bá mi sọ bẹ́ẹ̀ mọ́ láíláí. Tó bá sọ pé òní wọ̀ fún, èmi kò rẹ́dí láti gbà láàbọ̀ fún ẹ. Look here. Tẹ́tí ẹ kò gbọ́ mi dáadáa. Láíláí kò lè possible. Mi ò ní gbà. Okay, alright. That means pé èmi àti ẹ ti yọ tí ẹsẹ̀ kan bọ̀ ṣòkòtò kan náà. Yes, èmi àti ẹ. Èmi ò gbé. Àfi tó bá fẹ́ fi ikú ṣèfàjẹ́. Who is that? What?
Bẹ́ẹ̀ ni Daddy, ikú Mọ́yọ̀sọ́rẹ́ dùn wá gidi gan-an ni, nítorí pé ọ̀kan lára wa ni. Even àǹtí gan sọ pé ká kí yín, wọ́n ní pé àwọn fẹ́ bá yín sọ̀rọ̀. Ẹ jẹ́ kí n pè wọ́n.
Hello, Tobiru.
Hello, sister.
Ibo lẹ wà?
Ẹ a wà lọ́dọ̀ dáàdi Mọ́yọ̀sọ́rẹ́.
Ẹ máa bọ̀ nísìn.
Kí ló ṣẹlẹ̀?
Mo ní kí ẹ máa bọ̀. Okay?
All right, ma. Sister ní ká máa bọ̀.
Fiyo, whatever your name is. Káwọn tí wọ́n ní pé lóòótọ́ ni pé ojú àkàtà léwọ́. Ṣé ẹnu ẹ̀ dìyẹ tẹ́lẹ̀ ẹ̀kan ti gbọ́?
Òun náà fẹ́ wà mounted ni kò tiẹ̀ gbé fúnfún àìsí ìwọ̀nba ló máa pariwo.
Lémi. Ṣé Ajíbádé ò sọ fún yín irú èèyàn tẹ́ ń bọ̀ wá bá ni?
Kí ló ṣẹlẹ̀? Mrs. Kí ló ṣe wọ́n? Mrs. Bíbí Táyọ̀, jọ ẹ, hotel security, hotel security, take care. Wo. Oh my God. Hotel security, Ọlọ́run.
Oh my God.
Mo ti ṣe wọ́n lọ. Àǹtí. Ah. Ah, what's going on? What's going on? Ah, oh. Aunty, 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 aunty.
Ẹ kí lélẹ̀? Ha! Ìbọn. Níbo ni bọ̀dá mi ti rí ìbọn?
Ṣé bí ṣe ń di ìbọn mú nìyẹn? Nígbà tí kì í ṣe báyìí o, ọmọ òtí ni ẹ.
Bọ̀dá mi, kí leléyìí? Ìbọn. Níbo lẹ ti rí i?
Dúró náà. Ká gbà pé àwọn eruku yá wọlé. Tó bá bá ẹ nílé, wọn kò máa ṣe jẹ́ kí wọ́n jẹ ojú mi nìyẹn, kí wọ́n bojú mi jẹ. Ó dà, tó bá dìgbà míì, ọdún bèrè yìí, àwọn mú ka ẹni ẹ̀, àti sórí tírígà ẹ̀, wàá rí target ẹ̀.
Since tá a ti mọ movement gbogbo wọn báyìí, green ni Dr. Adisa máa ń wọ̀ ní ọjọ́ Monday, nígbà tí DSA máa ń wọ blue ní ọjọ́ Tuesday. Purple ni Adéoyè máa ń sábà wọ̀ ní ọjọ́ Wednesday. Black ni Energy máa ń wọ̀ ní ọjọ́ Thursday. Red ni Dr. Benson máa ń wọ̀ ní ọjọ́ Friday, nígbà tí Bankole sábà máa ń wọ̀ yellow or grey ní ọjọ́ Saturday. Last but not the least, white ni Fíìsì máa ń wọ̀ ní ọjọ́ Sunday. A fẹ́ fi ọ̀sẹ̀ 7 pa èèyàn méje, ẹnìkan ní ọ̀sẹ̀ kan. Ṣùgbọ́n tó dàbí rẹ̀ ni pé a gbọ́dọ̀ pa èèyàn míì yàtọ̀ sáwọn méjèèjì.
Amina! Amina!
Let's go. Papa, twinkle, twinkle, little star. I wonder what you are.
My sweetheart, you're set.
Ẹ jọ lunch pack ọmọ mi ń kọ́, ẹ má yẹ kó late.
Àtìgbà yín set, oúnjẹ ọmọ yín ti délẹ̀. Òun náà lélẹ̀.
Thank you. Ẹ jẹ́ lọ, ẹjọ́ àfẹ́ late school.
Ah, okay o. My dear, ṣe jẹ́jẹ́ o, má ṣe dọ̀gbọ́n school, ṣó ti gbọ́?
That's my girl.
Okay? All right, dear.
Màá bá bẹ̀ lọ sí school nìyẹn.
Bye-bye. Okay.
Okay. All right.
Bye-bye, dear.
Ẹ yára bì.
Okay o. Eh?
Ìfẹ́ ẹlẹ́yẹlé nù. Ìwọ Ọlọ́run ọba, bí ṣe wà ń dùn tí ń dá nínú ilé wa yìí, oko àlùbá tí ìbárù nǹkan báyìí jẹ́ mọ́jì ọ wọlé o. Gbogbo ìgbà tán ọmọ tèmi náà bá wedding lóore báyìí lèmi náà tọrọ owó ẹlẹ́dẹ̀.
VC, kí ló dé tí àgbàlagbà yín fẹ́ máa sọ̀rọ̀ bí èwe? Ẹ fẹ́ rí mi, ẹ fẹ́ rí mi. Ṣé torí gbogbo nǹkan tẹ fẹ́ rí mi fún náà lẹ ti sọ kalẹ̀ yìí? Ẹ but ẹ bá jẹ́ nǹkan tẹ ṣe sọ kalẹ̀ yìí, kò nídìí kẹ́yìn fúnra ara yín wá. Kí ló dé tẹ́ ò lè pè mí lórí aago ká yanjú ọ̀rọ̀? Àbí kẹrán dé oyè ọmọ mi tó wà ní skul yín? Sọ fún dádì ẹ o, báyìí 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 o.
My honourable commissioner, iṣẹ́ ìgbọ̀nsẹ̀ ní tí mẹ́lẹ̀ wọn kì í fi rán ọmọ. Ní tí mo fẹ́ kẹ́ ẹ ṣe fún mi nìyẹn, tẹ́ bá ti ṣe fún mi, ó ti tán.
Bí gbogbo nǹkan tẹ fẹ́ náà lẹ ti ṣàlàyé yẹn.
Ọ̀tọ̀ nípò, ọ̀tọ̀ ní tí à ń sọ lọ́wọ́lọ́wọ́ yìí.
Ṣé kò ṣáájú bẹ́ẹ̀ lọ?
Kò jù bẹ́ẹ̀ lọ.
Well, as the honourable commissioner for education in this state, gbogbo request yín ó ti di ṣíṣe.
Thank you very much, sir. Thank you, thank you. Mo dúpẹ́ gan ni, commissioner.
There's no problem.
Thank you very much.
Kò sí wàhálà.
God bless you.
Kò sí.
You find people who are working in the university who are behaving like touts.
For real. For real. It's just so annoying. But sir, nǹkan tí à ń sọ bẹ́ẹ̀, sir, that's a very good idea. And by the time tí n bá relate ẹ̀ fún energy, we go understand wa.
Yeah, very good. Màá kàn fẹ́ kẹ́ ẹ note pé good ideas on their own, they are not enough. You have to work upon it. So tí energy bá ṣiṣẹ́ lórí ẹ̀ dáadáa.
Ah, after 5. Amina, ó lè sọ pé ò rí school.
N ò rí i, kódà inú dẹ́sìkì kíní tí wọ́n máa ń gùn swíǹgì àwò ń bẹ̀ níbi ẹ̀yìn tọ́lẹ̀tì àtàntí tíṣà rẹ̀ àárí.
Ah. Hello there.
Ẹ wo, díà, Amina ṣe ń dé láti school àlíyà ni o. Látìgbà tó ti lọ mú, wọn ọ̀rọ̀ ọmọ mi school, wọn ọ̀rọ̀ ọmọ mi mú dé o.
Ní sùúrù, my dear, ní sùúrù.
Wọ́n rí i. Bẹ́ẹ̀.
Oh God, gbogbo ariwo tó ń pa yìí kọ́ ló máa solve problem. Eh? Fọkànbalẹ̀, ṣàlàyé ọ̀rọ̀ fún mi, kí lọ́mọ ṣe máa lọ sí school tó máa láwọn ò rí?
Wọ́n rí, wọ́n ti wá gbogbo mi tí ẹ̀ mọ́ mi ní àìdí àbí tó lè wà. Díà, wọ́n rí, wọ́n rí, ah, wọ́n rí.
Wọn ò rí. Ó dá, ṣe sùúrù. Ṣe sùúrù, àní kó má work ara ẹ up. Ó dá, jẹ́ kí n pe proprietress yẹn fúnra mi kí n confirm, ṣùgbọ́n take it easy. Ṣùgbọ́n take it easy o. Má fúnra ẹ ní problem o.
Mo ti gbọ́, mo ti gbọ́, má padà pè yín padà, má get back sí yín, bó bá ṣe jẹ́ màá tún jẹ́ kẹ́ gbọ́. Ṣé ti gbọ́? Ah, Ọlọ́run mi o. Ah, ayé mi.
Ó wà lára. Sáwa lè pé àrè wọ mẹ́kẹ́ mọ́ṣúárì bì.
Ah, wà mí náà, gbogbo àwọn ẹbí ẹ̀ náà máa wà lọ mọ́ṣúárì, gbogbo àwọn fámìlì ẹ̀ ló máa wà lọ sínú mọ́ṣúárì, kó ń ṣọmọ tèmi.
Kì í ṣe pé bóyá mo fi sọ̀rọ̀ kínní ara lọ́ta mí.
Ara ìtakùtà lára tó ta ẹ yẹn, ìtakùtà wọ́wọ́wọ́wọ́ kó sì kúrò wájú mi jàre, wá tí ẹ jẹ́ kéèyàn máa sọ̀rọ̀ sí ẹ, kó kúrò wájú mi jọ.
Dákun, ẹ má bínú mọ́ o.
Ah, Amina, Amina, wà nù wá wá, Amina, wà nù wá. Jọ, kí ló fẹ́ pé mo tún lè ṣe báyìí?
Iṣẹ́ ìmọ̀ náà lèmi ẹni kẹ́ ẹ ní sùúrù. Ṣé mọ̀ pé àwọn Yorùbá wọ́n ní ìwàkuwà ni èèyàn máa ń wà tó bá sọnù. Ń lèmi ẹ tó ń tèmi sọ lẹ́ẹ̀kan. Àmọ́ sùúrù náà ni ẹ jẹ́ àṣà nìyí.
Ayé mi. Amina, sùúrù àbí?
Sùúrù ni ní sùúrù.
Sùúrù ni kìíní. Ó dà, mo ti gbọ́.
Orí àwọn ọbẹ̀ ọmọ ó ṣe olúwa mi, ẹ jẹ́ á ní sùúrù.
Mo ti ní sùúrù. Ẹ sùúrù náà ni mo ní yìí.
Orí àwọn abiyamọ ó jẹ́ àárín.
Ah, sùúrù. Amina, sùúrù
Àṣebáyé nìsín.
Ah, sùúrù. Kò lọ, kò lọ. Ah. Hello. Hello, proprietress. Hello. Hello.
Hello.
Wo a ti kidnap ọmọ ẹ.
What?
Tó bá dẹ̀ fẹ́ rí ọmọ ẹ rárá at all and alive, wá sí Ìwó Road.
Kémi má. Hello? Hello?
Hello?
Ibo mo ti wà ń bẹ̀, mo ti wà ń bẹ̀.
A tún mọ̀ pé ó ti wà ní Ìwó Road.
Ìwó Road ní iwájú Tantalizer, iwájú Tantalizer.
Ó yá, wọnú ọjà Ìwó Road lọ.
Kí má. Ok, mo ti gbọ́, mo ti gbọ́. Ok, mo ti gbọ́.
Hello. Ẹ mo ti rí ẹ, mo ti rí ẹ. Bóyá fònà sápọ̀ ọ̀tún rẹ. Lápá ọ̀tún rẹ, ra búrẹ́dì lọ́wọ́ ìyá tó ń ta búrẹ́dì yẹn.
Èló ni búrẹ́dì yìí?
150.
Ẹ mú wa.
Ìyá tó sì kẹta síbi tó ti ra búrẹ́dì yẹn, ra nǹkan ₦50 lọ́wọ́ rẹ̀, kó o fún ní ₦1,000, kó o gba change.
Ṣé ẹ ṣe sà.
Ẹ kú títà o.
Ẹ ṣeun bàbá, owó lẹ́ẹ̀bà ara o.
Ìṣáná la fẹ́ rà.
Better life ni o. Ẹ ṣeun. Ẹ ṣeun.
Ẹ ṣeun o, ẹ ṣé o.
Ẹ ṣé ìyá. Hello. Eh? Okay, mo ti gbọ́, mo ti gbọ́.
Ṣé o ti gẹ́tì nǹkan tó ń sọ? Yálà.
Ẹ jọ̀ọ́, ìyá oníṣàánú ń kọ́?
Wọ́n ti dìde.
Wọ́n dìde.
Hello. Mo ti débi tẹ́ ní kí n wá, mi ò rẹ́ nìkankan. Ọmọ mi ń kọ́. Kí n padà sẹ́yìn. Kí n yà sí left. Ẹ dúró, ọmọ mi ń kọ́ náà, ọmọ. Ha. Ah. Ẹ tún ti pa fóònù báyìí àbí? Padà sẹ́yìn, yà sí left. Left, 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 left.
Hey, hey, ah, ẹ ti rí Alia, ọmọ mi, ah, ẹ ti rí. Ṣé kò sí nǹkan tó ṣe ẹ́? Are you okay? Are you sure? Eh? Ah, hey, are you okay? Kí ló ṣẹlẹ̀ tá àwọn
Nìṣó nulé, nìṣó nulé.
Àwọn wo ni?
Ní ìṣó nulé.
Ah, mo dáràn. Ẹ, mo dáràn, mo dáràn. Ah, ẹ ṣàánú mi. Ẹ ìwọ ọgbà mi wá. Ah, mo ti dáràn. Ah.
Ajìjàgbara.
Mo ṣe rí nìyẹn. Ẹ̀sìn mi lẹ rí yìí o. Ẹ wo, mi ò mẹ́ni tí mo ṣe tó fi kú ọkọ̀ dá mi lóró lọ́sàn-án gangan o. Mi ò mẹ́ni tí mo ṣe o.
Mọ́mí, ẹ má sunkún mọ́, èmi sá mọ̀ pé Ọlọ́run fojú àmà ṣe ibi tí ó
Madam, ẹ má sunkún mọ́. Ọlọ́run á dúró tì yín. Àwa gan ní relent lórí effort wa láti mú àwọn olórí burúkú tó ń ṣekú pa ọkọ yín. But ǹjẹ́ ẹ tiẹ̀ dá ojú kan àbí méjì mọ̀ nínú àwọn olórí burúkú tó wá ṣiṣẹ́ bí?
Ọgọlọpàá, mi ì rí wọn rárá. Mọ́tò làwọn pípù ìgbé wa. Ìkan nínú wọn ló bọ́lẹ̀. Bó ṣe ṣiṣẹ́ ibi tó fẹ́ ṣe tán, ó dẹ̀ wọlé sínú mọ́tò, ó dẹ̀ gbé mọ́tò wọn lọ. Mi ì rí wọn, mi ì rí kankan ní wọn ọlọ́pàá ẹ̀ṣá rí.
Madam, aside ti ìyẹn tá a ti ń sọ yìí náà, ẹ jọ̀ọ́, ṣé kò tí nǹkan kan míì bóyá tí ẹ̀yin kàn tún fura sí tó dẹ̀ lè help investigation tiwa láti link àwọn people up?
Mi ì rí nǹkan kan. Mi ì ní kò sí traces kankan tí mo rí. Mi nǹkan kan tí mo note tó straight ní àná nígbà tí mo ń bọ́ uniform Àlíà, Mo rí pépà kan nínú àpò school ẹ̀. Bó ti kọ́ wọn tèmi rò ní pé kò lè ju nǹkan tí òun àbí àwọn classmate ẹ̀ tó lè máa fi ṣeré tó lè kọ́ lọ. That's the only strange thing tí mo lè sọ pé mo rí nínú ilé yìí. Mi.
Ẹ jọ, ṣé mo lè rí ìwé yẹn?
Ìlérí. Amina, mami lọ sínú yàrá àlẹ́ lórí dressing table ẹ̀, wà á rí ìwé àná tá a rí ẹ̀.
Madam, madam, mo bẹ̀ yín torí Ọlọ́run, ẹ má sunkún mọ́ o. Ṣé ẹ rí nǹkan kan ló dá mi lójú ni pé àwọn agbófinró wa yìí, Ọlọ́run á fún wọn ní agbára àti ìmọ̀ tí wọ́n á fi rí nǹkan tó ṣẹlẹ̀.
Àmín.
Please, torí Ọlọ́run.
Àmì, ọkọ mi ò gbọ́dọ̀ sùn lọ́rùn. Ó ní o.
Ah.
Ẹni ìdánilóró.
Oh.
Mo ìbínú wo ìdá jẹ́jẹ́ wọn ni wọ́n máa lọ.
Ah, láàánú mi.
Nǹkan ṣe mí o,
Ah, kò yẹ kó rí bẹ́ẹ̀.
nǹkan ṣe mí o.
Hello? Jẹ́ kí n park, mo fẹ́ jẹ́ n park, jẹ́ n park. Please, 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 please. Hello, ẹ̀ mo ń gbọ́. Ẹ́ kí ni? Nígbà wo? Kí n máa bọ̀? Oh, okay, jẹ́ kí n turn, jẹ́ kí n turn. Màá turn sí màá máa bọ̀, okay? Kí ló lè ṣẹlẹ̀? Ó yẹ kí n tún dúró máa béèrè pé kí ló lè ṣẹlẹ̀. Oh my God, kí wá ló lè ṣẹlẹ̀ o? Kí ló lè ṣẹlẹ̀ o? What I have to do here? Me.
Ajìjàngbara ooo. Ajìjàngbara ooo. Ajìjàngbara ooo.
Turn here.
Ajìjàngbara ooo.
Wait. Move! Wait, kí wọ́n pè é pé pàjáwìrì jàre.
You can run, run, run. You can hide, hide, hide. Kò lè sáré jù mí lọ, sáré dandan. You can run, run, run. You can hide, hide, hide. Kò lè sáré jù mí lọ, sáré dandan. You can run, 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 run. You can run, you can hide.
Gbàwo làwọn eléyìí tún park síbi? Ṣé bíbí mo gbà kọjá ń sìn, for God's sake? Park this, take this thing away now. Ẹ kúrò àbí báwo? Ẹ kúrò.
DSA ti bójú nǹkan tó lè jẹ lọ. Now your game is over.
Let's go, let's go, let's go.
Prof, nǹkan tó ń ṣẹlẹ̀ ò yé mi o, because tabaníkà wò gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ pátá, because mo believe pé àwa nìkan la lè ṣerú nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí ní school. Ibi tí gbogbo nǹkan yìí ti ń wáyé kò yé mi. Now Dr. Adisa ti lọ, DSA náà tẹ̀lé. Week ta fẹ́ mú yìí, tálámọ̀ tí ikú yẹn kàn gan next, àbí kí ló ń fà á gangan? Kí ni nǹkan tó ń ṣẹlẹ̀, bàbá?
Energy, nǹkan tí mo fi pè ẹ́ gan nìyẹn. Tí mo bá ní ọ̀rọ̀ yé mi, rọ́ ni mo pa fún ẹ. Kò fi nǹkan kan yé mi rárá rárá. Ó sú mi gan. Mi ò mọ source ikú àwọn people yìí.
Bàbá, mú wojú tú ẹ̀ tí o.
Gbogbo investigation tó yẹ kí n ṣe ni mo ti ṣe. Ó rú mi lójú, ó tójú sú mi, mi ò mọ nǹkan tó ń ṣẹlẹ̀. Kí a yà fojú sí ni o.
Ṣẹ́rí nípa course yẹn, ẹ̀yin ẹgbẹ́ ẹ̀ ti sẹ́gbẹ́ kan, tẹ́ bá ti ready, ẹ kàn wá bẹ̀ mí, máa kọ́ yín. Kí ló ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀?
Wo, má jẹ́ kémi parọ́ fún ẹ. Ṣé tí mo ṣe wà yìí, ẹ̀rù ń bà mí. 'Cause every time tí má ti wọ lecture room báyìí, tí má ti rí lecturer yẹn, àyà mi báyìí, ó máa ń ṣe kìkìkì báyìí ni.
Mo rò bí èmi nìkan ni, so ìwọ náà àyẹ̀ máa ń já.
Àyà mi máa ń já o.
Àti wọ́n náà bí kékeré nìyẹn. Tẹ́ bá ti ṣe tán, ẹ̀yẹn kan wá, ẹ wá bẹ̀ mí ní room, máa kọ́ yín ní gbogbo ẹ̀.
Ah, ah, wèrè wo nìyẹn?
Wèrè wo ni?
Àwọn wo ni wèrè? Àwọn wo ni wèrè?
Mo
Ẹ sókè fún mi, sókè. Ẹ̀yin ò gbọ́dọ̀ kó sí lecture ni. Òun kó gáìdì. Ẹ gbọ́dọ̀ kó sí lecture. Ó yá, fight ẹ̀. Fight ẹ̀. Àwọn ẹgbẹ́ ń ká ló ń kó obìnrin sẹ́gbẹ̀ẹ́. Kólẹ̀ ayé o tún dúró. Sáré sáré. Ayé ayé fi ẹ lẹ̀ fi ẹ lẹ̀ jọ kí ló pa lẹ́rìn? Aṣẹ́wó nídìí pẹlẹbẹ. Wọ́n ń tẹ̀ lọ́yún rẹ̀. Ìwọ náà ààrẹ lè ṣe é.
Honourable Speaker, sir, gbogbo àlàyé yín ti yé mi. Ẹ kàn máa fún mi ní time díẹ̀ ni. Yeah, okay. Ẹ̀hẹ́n, time tí a máa fẹ́ mi. Mo máa rí His Excellency ní ọ̀la. Ó yẹ kéré wọn before 10 o'clock. Ìmílẹ̀ tèmi àti wọn bá ti ṣe meeting tán, I'll get back to you. Màá lè ṣàlàyé fún yín. Okay, thank you, sir.
Yes, sir.
Wọ́n ṣe ẹ ò bínú.
Ah, not at all.
Ẹ jẹ́ kí n farabalẹ̀ gbọ́ yẹn dáńsì yẹ mú gbọ́.
Yes, bí mo ṣe ń sọ lọ, sir. Ṣé rí tí a bá fún wèrè lórí ọ̀fẹ́ pé kó sìnkú yẹ, ó ṣeé ṣe kó sùn yẹ́ ẹ̀jẹ̀ o. Ẹ̀yin gẹ́gẹ́ bí commissioner for education ní state yìí, ẹ lágbára láti lè curb all these criminal activities tó ń ṣẹlẹ̀ nínú iléèwé yìí.
Well, ọ̀nà wo ni wọ́n wá rò pé a lè gbégbà tí gbogbo nǹkan máa fi rọrùn?
Ah, thank you very much, sir. Ṣẹ́rí sir, gẹ́gẹ́ bí ẹ ṣe jẹ́ commissioner for education ní state yìí, tí yunifásitì tá a dẹ̀ ń sọ̀rọ̀ yìí náà tó jẹ́ ti state, ah, agbára ti wà fún yín láti close down institution yìí for a while. Èyí á fún àwa agbófinró àti àwọn aláṣẹ yunifásitì yìí ní àǹfààní láti farabalẹ̀ ṣiṣẹ́ wọn.
More so, sir. Àìmètemèrò ló ń mú kọ́mọ ìyá méjì kú sóko ìwọ̀fà. Ṣe rí àìsí àjọṣepọ̀ láàrin àwa agbófinró àti àwọn aláṣẹ iléèwé yìí, ó mú kí ìwádìí wa ní ìfàsẹ́yìn gan.
Púpọ̀.
Mo gbọ́ lọ yìí lọ́rọ̀ kan ṣá, ẹ̀ ń fẹ́ kí a close down a whole school.
Ah, no, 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 sir. Ṣe rí nǹkan tí mò ń try láti sọ, ó ní pé ká close it down temporarily. Ṣe rí tá a bá ṣe eléyìí, àǹfààní á wà fún wa láti ṣe ìwádìí ìjìnlẹ̀. Because gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ sá wípé tí ẹ̀fọn ò bá rí èèyàn jẹ, kó sáà ní ìjàṣọ nígbà tí ò bá ti sọmọ léèwé, báwo náà ṣe fẹ́ fa wàhálà láàrin ara wọn?
Ó ní point, ó dẹ̀ rọ́rọ̀ yẹn sọ.
Thank you, sir.
But ṣé tá a bá close down school, kí lẹ rò pé ó lè ṣẹlẹ̀ sí ètò ẹ̀kọ́ ní state yìí? Ó máa affect ẹ. Yes.
Actually, sir.
Ṣe sùúrù, jẹ́ kí n délẹ̀, ẹ jẹ́ kí mi fúnlẹ̀, torí gbà tẹ́ ń sọ tí ń lẹ́ẹ̀kan yẹn, mo ra ṣe sùúrù ni. It is not that pé bóyá mo condemn gbogbo àwọn idea tẹ́ mú wá, àmọ́ kò lè lọ bẹ́ẹ̀. Ṣẹ́rí, ẹ jẹ́ kí n ṣàlàyé nǹkan kan fún ẹ̀yin méjèèjì. Tí èèyàn bá wo bí ejò ṣe gùn, tó bá ní bẹ́ẹ̀ lòun ṣe máa dáná sun èèyàn àjólé. Ṣe understand me? Tí a bá lọ close down gbogbo school lákòókò yìí, Ó máa affect ètò ẹ̀kọ́ ìpínlẹ̀ yìí. A ò ní ṣe bẹ́ẹ̀. Ẹ kàn máa ṣe sùúrù fún mi díẹ̀ ni. Nǹkan tá a bá bá bọ̀ láti EXCO, definitely mi máa feed him back. Sùúrù tí màá fẹ́ ká ní nìyẹn. Ṣe rí trend tí ẹ gbégbá yẹn, a lè gbégbá trend yẹn. It's not possible. But lágbára Ọlọ́run, dídùn lọ́sàn máa so I'll get back to you. Ọlọ́run á dẹ̀ fún wa ṣe.
All right, sir. Thank you very much. Ẹ ṣeun gan, sir.
Ẹ wo, ẹ má yẹ kí n parọ́ fún yín o. Lọ́wọ́ tàwa yìí, kí wọ́n tètè máa expect rẹpẹtẹ ni. Àti tó tún bílí pọ̀ nù lẹ́nu jù nù wọn. 'Cause this is the payback time. Yeah, 'cause èmi fẹ́ kọ́ mọ̀ pé lọ́wọ́ yìí, ẹ̀sán tẹ̀ ń wo yẹn kò ń lọ̀kadà mọ́.
Jọ, kí ló ń lò?
Ọmọ no be play. Lọ́wọ́ yìí, power bike lẹ̀sán ń lò mẹ́rin. Wo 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 wo, kò fọ́ ní rárá. Ṣé èèyàn bá kí n sọ̀rọ̀, àwọn èèyàn máa ń bìlẹ̀ pé full lèèyàn.
Kọ́lá wọlé. Kọ́lá. Kọ́lá wọlé. Kọ́lá. Kọ́lá. Kọ́lá wọlé. Kọ́lá. Ah! Yeah!
No, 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 don't hello me. What have you guys been doing since?
Ẹ má bínú sí mi, sir. In fact, kì í ṣe pé àwa náà kúkú káwọ́ gbéra. Ẹ à ń ṣiṣẹ́ yẹn, mo dẹ̀ mọ̀ pé láìpẹ́ láì jìnnà ọwọ́ máa tẹ ọ̀daràn yìí, sir.
Bó ṣe sọ lánàá náà ló tún sọ lẹ́nu. Ẹ kò ń fi nǹkan falẹ̀ ṣá.
Ẹ wò sir, ẹ kàn fún mi ní àsìkò díẹ̀ sí ni, okay? Very very soon ọ̀rọ̀ yìí máa níyànjú.
Má gbé mi mọ́ra mọ́, mi ò kì í ṣọmọdé. Ẹ fi ń falẹ̀, ẹ fi ń falẹ̀, ẹ fi ń falẹ̀ tí nǹkan burúkú yìí fi ṣẹlẹ̀ sẹ́mi náà. Àbó mọ̀ pé mo ti jẹ́ victim ni. Ó mọ̀. Àfi bẹ́ẹ̀ o, àfi kẹ́ ẹ rí wọn mú. Ó better bẹ́ẹ̀. If not, ìkòkò ò ní gbomi kó gbẹ̀yìn kó tún gba ṣọṣọ nú ẹ̀. Èmi ni mo sọ bẹ́ẹ̀ fún ẹ. No, lálàyé kan tó fẹ́ ṣe fún mi. Kó lórí aago.
What? Ọlọ́run mà ní jẹ́ kí orúkọ wa bàjẹ́ látòrí tiyín.
Àmín, sir.
Ẹ kàn ń ṣàmísà, ẹ kàn ń kóró ọ̀sẹ̀ ni, kò nítumọ̀. Abẹ́rẹ́ pé ìṣe ló dàbẹ́ ní pẹ̀lú nǹkan kan ṣe sí ọ̀rọ̀ tó wà lẹ̀. Ok, àmọ́ ẹni tí wọ́n jẹ́ àbí? Ṣùgbọ́n pẹ̀lú report tí ẹ submit ní last time, ẹ ti rí clue sí nǹkan tí wọ́n ṣe.
Yes, sir.
Good! That makes your job easier. All you need to do is get to those four guys before the killers do.
Yes, sir. Sir, we will do our best.
No, don't try your best. Because your best may not be enough for this job. Do more than your best! Okay?
Yes, sir.
Thank you.
Yes, sir.
Yes, sir.
Ẹ̀hẹ́n, ẹ̀yin gẹ́gẹ́ bí akẹ́kọ̀ọ́ nínú ọgbà yìí, kí ni nǹkan tẹ́ ẹ lè sọ pàtó pẹ̀lú ọ̀rọ̀ ikú tó ń ṣẹlẹ̀ nínú iléèwé yín?
Actually, a lè sọ nǹkan pàtó tó ń fa kú yìí, a kàn pé kú lọ lọ́tún lọ lọ́sìn ni.
Bó ṣe rí nìyẹn, ó sú wa, we are tired of it.
So kò sí nǹkan kan tí ẹ tiẹ̀ lè rí sọ fún wa nípa ẹ̀?
Ṣé àfi k'Ọlọ́run ṣàánú wa.
We have nothing to say on it.
Ajijangba, Ajijangba, Ajijangba. You can run, run, run. You can hide, hide, hide. Kò lè sáré jù mí lọ, bá rí ẹ dandan.
Mix me and you and we can't go wrong.
Everything is carte blanche. There's only one God.
You girls look like Joker to me.
Energy! Àbí kí ló ti ń pè ẹ́? Your game is up.
Energy, send me word to my friends.
Ó ga o, nígbà tí odidi SCG president tó ti wá kú bẹ́ẹ̀ yẹn sìn yìí, ẹ jọ̀ọ́, kí ló tún wá kù? Àyàfi kí oníkálukú máa ṣọ́ ìrìn ẹsẹ̀ nínú school yìí nìyẹn o.
Ẹ jọ̀ọ́, kí ló wáá fi kan èmi? Ẹni tí ò jẹ́ gbì kò lè kú gbì. After all, àwọn tó wà ń di ọ̀rọ̀ yìí, wọ́n mẹni tó ń wà náà. Nǹkan ẹyọ kan tèmi máa sọ fọ́lọ́run ni pé kó máa ṣọ́ mi, kí n má rárìn fẹsẹ̀ sí, kí n dẹ̀ má ti ṣe rìn, ó ti tán.
Ah ah, Bukola, bó selfish gan ṣá.
Bíi ti báwo?
So o lè generalize prayer ẹ. Ọlọ́run jẹ́ kí gbogbo wa ṣì rìn.
Àmín, ẹ má bínú, ẹ̀yin náà ṣe ti yín à.
Báwo ni?
Mo wà rẹ̀.
Ṣé room wà?
Double àbí single?
Okay. Yeah, double yẹn wà okay.
Okay. Ṣé cash lẹ fẹ́ fi sanwó ni àbí?
No, card. Use card. Okay. Yeah. All right.
816.
816.
Ẹ bá ti lọ́sìn. First room by the left, lókè.
Okay. So màá kọ́ gbẹ̀yìn báyìí lọ. All right. No problem.
Ẹ jẹ́ irú àwọn rooms tí ó lẹ níbi. Àwọn kò sí rooms àkọ́kọ́ tí ò dáa, gbogbo rooms tí a ní ló dáa.
Ìtẹ́ fún woman yẹn ńkọ́?
Àwọn double làwọn máa gbà.
Ẹ fẹ́ mi náà double.
Àwọn in fact, èrè wa ní ọkọ̀, ẹyọ̀kan náà ló dé kù.
Ẹ ṣé.
Alright, 817. Tẹ́ bá ti gbọ́ nígbà tí second room by the left, lókè.
Sir. Sir, nǹkan tá a bá nínú mọ́tò Energy nìyẹn.
Four down, three to go.
Just like that. Oh, sorry. Hello, officer.
Morning, sir. A ti dé ọ̀dọ̀ Energy.
A dẹ̀ bá one short code kan nínú mọ́tò ẹ̀. Ó ní 4 down, 3 to go, sir. Find by 7L. Pẹ̀lú little findings táwa ṣe, sir, a rí pé àwọn méje ní target wọn, mẹ́rin dẹ̀ ti lọ nínú wọn. Bẹ́ẹ̀ ni, sir. A nílò láti tètè dáàbò bo VC Bankole àti Professor Benson. A dẹ̀ nílò láti mọ ibi tí wọ́n wà ní ìsìn, sir.
Okay. You know what? Sori, ẹ kàn dúró níbi tẹ́ wà yẹn. I'll get back to you.
We wait for your command, sir. Yes, sir.
Sir. Hello, VC, sir. Yes, sir. Sir, ẹ má bínú, sir. Ẹ jọ̀ọ́, ń bo lẹ wà báyìí?
Ẹ mo wà on the road, mo ń drive ni.
Oh, good. Professor Benson kọ́, sir?
Mi ò sure bóyá wà nù ọgbà, I'm not sure. Ẹ fún mi ní few minutes, ẹ jẹ́ kí n wádìí náà. Then I call you back.
Ah, please do that quickly, sir. He is urgent. Thank you, sir.
Hello, sir. VC. Ẹ pẹ̀lẹ́, sir. Yes, sir.
Ibo lẹ wà?
Wọ́n ní kójú má rí bí ó gbá lógún ẹ̀. Èmi tí wọ́n àti wá farasin sí Woma Hotel.
Woma Hotel. Ok, níbi ilé márùn yẹn.
Bẹ́ẹ̀ni, ilé márùn ní Wo Road.
All right.
All right. Okay. Ah. Wọ́n ṣe kíákíá ni.
Oh, that's good. Oh. Hello, sir.
Yà, mo ti get ẹ̀. Ó lóun wà ní Woma Hotel níbi ilé márùn yẹn.
All right, sir. Okay, sir. But ẹ̀yin gangan fúnra yín, point wo lẹ wà báyìí?
Ẹ mi wà ní Ajé Ẹgbẹ́ Road ní point 4 area yẹn ni.
Ah, good. Ẹ ṣe favour kan fún mi, sir. Ṣé rí ibi tẹ́ ẹ dé yẹn? Ẹ dúró sí point yẹn. I will join you very, very soon. Ẹ jọ̀ọ́ sir, ó léwu tí ẹ bá disregard instruction mi. Thank you, sir.
It's all right. It's all right. Ọlọ́run, ta ni mo ṣètò ń lé mi káàkiri báyìí tí ò jẹ́ kí n fẹ̀dọ̀ lérí òróǹro ẹ tí mi ò bá wọn pín tí wọ́n fẹ́ máa béèrè lọ́wọ́ mi? Ó dáa o, mo ti dúró dè yín o, mo sáà pé yóò lójútùú ńjọ́ kan.
Yeah, hello, officer.
Sure, sir.
Now, Professor Benson wà ní Womai Hotel. So nǹkan tó máa ṣe ni pé you go right away there now. Kó bá lọ bá receptionist wọn, kó confirm room tí wọ́n wà. Tó bá ti confirm, stay there with him. Right? Then again, kó arrange two officers kí wọ́n wá bá mi ní Ajé Ìgbé Road ní ẹ̀gbẹ́ point 4, exactly at point 4. Huh? Ṣé o mọ̀ bẹ́ẹ̀? Good. So ká officers méjèèjì yẹn bá mi bẹ̀. O gbọ́?
All right, sir. We do that right away, sir. Thank you, sir. Nǹkan tá a máa ṣe ń sìn, ẹ méjèèjì, ẹ máa lọ sọ́dọ̀ VC.
Okay, sir.
Right?
Yes, sir.
Let's go. Let's go.
Ẹ káàsán. Ẹ káàsán. Ẹ jọ̀ọ́, kí ni mo lè ṣe fún yín? A béèrè ọkàn ni.
Kálẹ̀ nínú.
Ọlámìjí la béèrè.
Ẹ jọ̀ọ́, ṣé kò sí o, àti pé láti bò?
Kò sí, ẹ kò sọ fún pé Moráyọ̀ àti Tóbẹ̀rù ló ń béèrè ẹ̀.
Ẹ jọ̀ọ́, àwọn méjì kan náà ń béèrè yín sálẹ̀, wọ́n ní.
Moráyọ̀ àti Tóbẹ̀rù.
Mùráyọ̀ àti Tóbẹ̀rù. Kọ́ máa bọ̀. Ok ma. Wọ́n ní kí ẹ máa bọ̀.
Okay.
Room 817 ló wà. Tẹ́ bá ti jáde nísìn, ẹ máa go staircase yẹn. Second room by the right, left. Lókè. Ibẹ̀ náà wà.
Ẹ ṣé.
Yeah, thank you. Ẹ jọ̀ọ́, lára àwọn guest yín, Professor Benson, mo bèrè. Máa bèrè.
Ẹ jọ̀ọ́, ṣé kò sí?
Okay. Prof. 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 Wow. Oh my God. Ọ̀gá. Ọ̀gá.
This is getting out of hand. A dẹ̀ ti ń di aláìmọ́ṣe. Ìyẹn ló jẹ́ kí n pe meeting yìí. Ǹjẹ́ a rí ẹni tó ní suggestion as to bá ṣe lè track down àwọn ọ̀daràn wọ̀nyí? Ẹ wo, mi ò ní parọ́ tàn yín, DPO ti ń bínú lórí ọ̀rọ̀ yìí o.
Actually, sir, mo ti ń rò tẹ́lẹ̀. Mo dẹ̀ feel pé bóyá tí a bá assign uniform men mọ́ àwọn méjì tó kù, ó yẹ ká lè sún wọn lọ́wọ́ kì í.
Uniform men?
Yes, sir.
Tade, mo bá àwọn people yẹn ṣe desperate tó. You see, I don't want to expose anybody to unnecessary risk. Secondly, ṣé mo mi ò fẹ́ kí wọ́n sá torí uniform men lè put wọn away. So because tó bá rí uniform men, lẹ́sẹ̀kẹsẹ̀ ló máa identify pé àwọn ọlọ́pàá lélẹ̀, wọ́n á lè sá. You get what I'm saying? Meanwhile, èmi dẹ̀ fẹ́ mú wọn ni. Mo fẹ́ mú wọn báyìí kí n rí ojú àwọn ọ̀daràn yẹn. Ṣé you understand? So I'm not too comfortable with that suggestion, but thanks for the suggestion anyway.
Yes, sir.
Thank you. Ṣé a rí any other suggestion?
Bẹ́ẹ̀ni, sir.
Okay.
Lórí ọ̀rọ̀ tí Inspector Bọ́lájí sọ, ó ní mo fẹ́ play around. Sir, èmi rò pé instead tí ìbá fi jẹ́ uniformed men, pé ká wà undercover, ká blend ní environment táwọn people yìí wà so that a lè keep surveillance lórí wọn. For instance, sir, ẹ wo nǹkan tó ṣẹlẹ̀ sí Mr. Bankole tó wà ní hospital. Ṣé mo pé shock nǹkan tó ṣẹlẹ̀ lọ́jọ́ sí yẹn ló fà á?
Okay.
Táwọn náà bá lè keep ara wa lọ sí irú hospital environment yẹn, sir, tá a darapọ̀ mọ́ àwọn yẹn, anybody ò ní mọ̀ wá. A dẹ̀ tún lè lo irú gimmick yẹn, sir, pẹ̀lú fíìsì náà.
Wow. That was brilliant. I like that. Àbí Bọ́lájí ní contrary suggestion?
No, sir. Ó wà okay, sir.
Ó wà okay.
Yes, sir.
I think I like that. Wow, tó bá jẹ́ ó wà okay pẹ̀lú wọn náà. Wọ́n ní tí iṣẹ́ ò bá pẹ́ ni, ẹnì kò ń pẹ́ṣẹ́.
Ẹnìkan
Tá a bá dẹ̀ débi iṣẹ́, ṣíṣe là ń ṣe.
ṣíṣe Yes, sir.
Then we need to move.
Thank you, sir.
Let's move.
Yes, sir.
What is the essence of a good plan if not well executed? Look at you. Ìwọ ló pa, ìwọ ló kún, ìwọ náà lọ̀rọ̀ yìí tún pàpà wá jí mọ́ lọ́wọ́. How come? How come? Tell me. Báwo ni wọ́n ṣe máa pa ẹni tó ń ṣọ́ right to your face? Irú iṣẹ́ wo nìyẹn?
I'm sorry, sir. Ìgbà táwọn people yẹn dé, mi ò tiẹ̀ ever rò pé ó lè já wọn, sir.
Hey, hey, don't stop that. Ó yẹ kó o mọ̀, you are a police officer. Ó yẹ kó o mọ̀, you supposed to be able to look beyond any other person. Ẹ sọ fún mi, ṣé wọ́n fò fence kọjá ni? No, ṣé wọ́n fò fence? Wọ́n ò fò fence. I'm disappointed in you guys. Now, okay, listen. VC nìkan ló kù. Àǹtí ẹ bá dẹ̀ follow case dáadáa, ẹ mọ̀ yìí pé this coming Sunday ni wọ́n máa ṣiṣẹ́ yẹn. Ṣé ẹ rẹ́ nìkan tó kù yìí? Mi ò lè afford láti jẹ́ kí wọ́n tún beat me to it. So, Bí mo ṣe sọ, nǹkan tó bá gbà la gbọ́dọ̀ fún. Which means that even if you have to guide him with your life, I don't want the man dead. Is that clear?
Yes, sir.
Better. You are dismissed. This is a job. What?
Now, justice is near. A ti ṣe léyìí tó jù. Mo lè gbàgbọ́ pé nígbà tá a bá máa fi máa padà wọlé lénìí, a máa celebrate.
By God's grace.
Mo really appreciate every one of you. Nítorí pé kò sí anybody to chicken out along the way. Ọ̀rọ̀ òfin bẹ́ẹ̀ sí nínú ìwé kọ́bọ̀ mọ́ torí cost of production.
Pẹ̀lú ọmọ mi.
Yes, but daddy, mo rò pé ọ́fíìsì ló yẹ kí tiwa báyìí ni.
Ah, ọ́fíìsì. For now, ọ́fíìsì yẹn ò ṣeé lọ. In fact, torí bó ṣe jẹ́ mo fi sọ pé kó wá bá mi ní hòtẹ́ẹ̀lì tí mo wà yìí. Ìwọ náà dẹ̀ rí wàhálà tó ṣe kó tó lè rí àti dọ́dọ̀ mi. Ìwọ náà dẹ̀ rí the level of security wà pẹ̀lú mi báyìí. Ẹni tí a ò lè tó ń lé ni Ọlọ́run nìkan ló máa ń gbà yẹn lọ́wọ́ rú èèyàn bẹ́ẹ̀. Wà á rí pé àrí mi ní church kan. Àwọn òbí mi dà kí n wá church. Kí ló ń ṣe bẹ́ẹ̀? Jésù á máa gbàdúrà mi bí báyìí.
Hello.
Hello, Ṣadé. Sense. Yes.
Àwọn ọlọ́pàá yẹn ti ń chase yín bọ̀.
Irọ́ ni o. So àwọn idiots yẹn ń chase wa.
You girls should move fast. Over and out.
Yeah, move them! Move them! Move them! Fools!
See, this is what I call a job well done.
Thank you very much, sir.
Ṣé o pé máa ń sọ nǹkan kan, mo dẹ̀ sì tún máa máa sọ. Ó ní pé impossibility kò sí nínú dictionary ti tèmi.
Yes, I know that, sir. Ìyẹn náà ló jẹ́ ká máa tẹ̀lé ìgbésẹ̀ yìí.
Fantastic.
Yes, sir.
Congratulations.
Thank you very much, sir.
Ṣé o rí tí senior officer tó ń fẹ́ fún tó ń fọwọ́ gbá tébù tó ní nǹkan tí mo fẹ́ rèé báyìí ní kẹ́ ṣe ṣe. Ọ̀rẹ́ dàbí ìgbà tí alágbẹ̀dẹ tó bá ń lu irin lójú kan, tó ń lù lójú kan, ó ní shape tó fẹ́ kó mú jáde nìyẹn. Ó ní nǹkan tí ọ̀gá yẹn fẹ́ kí junior officer tàbí officers kan achieve. Irú achievement yẹn náà ló délẹ̀.
Thank you very much, sir.
And ASP Rotimi Ajanaku,
Yes, sir.
I want to predict good things into your life today.
Thank you, sir.
Tó bá continue bó ṣe ń bá lọ yẹn, huh? Someday, I tell you someday, you will be where I am today.
And I will, sir.
Once again, congratulations.
Thank you very much, sir.
I am proud of you.
Thank you very much, sir.
Keep it up.
Thank you.
Well, mo bá ẹ̀yin méjèèjì yọ̀ wípé ẹ bá ojú rere àti àánú ìjọba tuntun tó wà lóde ẹ bá pàdé. Not only that, mo tún bá yín dúpẹ́ lọ́wọ́ ẹlẹ́dàá àwọn tó bí yín. Lóòótọ́, you are fighting for the right thing. Àmọ́ ọ̀nà tí ẹ̀ ń gbé gbà, ọ̀nà tí ò tọ́ ni. Kò sí bí èèyàn ṣe lè jàre tó láyé yìí. Tó bá ti ń take law into his or her hands, ó ti ń jẹ̀bi ìjọba, ó jẹ̀bi ara ẹ̀ náà. Are you listening to me? I'm not saying you should deny yourself of being an activist. Púpọ̀ nínú àwọn tó jẹ́ ìlú mọ̀ọ́ká olórí rere ní orílẹ̀-èdè yìí, some of them are activists. Wọ́n dẹ̀ ní good record and good reputations. One of the victims lèmi náà tí mò ń sọ̀rọ̀, Déoyè, tí ó pàdánù ẹ̀mí ẹ̀ nínú wàhálà yẹn tẹ́ ẹ pa, ọmọ bíbí inú mi ni, èmi ni mo bí. Ìgbà tó ṣẹlẹ̀ ó dùn mí as a father.
Sorry, sir.
Àmọ́ mo tún wá rò mí jẹ́ kó dùn mí jù torí mo realize wípé ọmọ mi gángan fúnra ẹ̀ tó jẹ́ Déoyè kò rin ìrìn tó tọ́, ọ̀nà tó gbé gbogbo wàhálà ìgbà ó wrong. Kò rìnrìn yẹn ní school dáadáa bó ṣe yẹ kó rìn. Mo láti gbà kámú, mo rí gẹ́gẹ́ bí àmúwá Ọlọ́run, that is an act of God. Ìyẹn bẹ́ẹ̀. Ẹ̀yin tí wàá jáde ní ṣẹ̀dẹ̀ realize pé ẹnì kọ́kọ́ lè jagun yìí, kọ́lọ́run tó dẹ̀mí ẹ̀yin méjèèjì sí. Mímọ̀ ṣe yín kọ́ o. Agbára Ọlọ́run àti ẹlẹ́dàá àwọn tó bí yín tí wọ́n fẹ́ kẹ́ waste, òun ló jẹ́ kẹ́ wà. Náà ẹ ti jáde ńsìn, ẹ wá lọ ṣèwé agbẹjẹmọ́wọ́. As I'm telling you, I am not saying that you should deny being an activist o. Mi ò sọ bẹ́ẹ̀. It's a very good thing, but ẹ máa jẹ́ ká approach yín kò máa right. Kì í ṣe pé ẹ gbówó fún mi pẹ̀lú nǹkan tí mò ń ṣe yìí, pé mo tẹ̀ ti lose ọmọ, ó yẹ kí n stop ni. But I will never do that. Because if I should do that, that is why tí mo ṣe rún párúnsẹ̀, tí mo bẹ Ọlọ́run, tí mo dẹ̀ lo gbàgbára láti lè yọ yín jáde. And if I don't do that, ó máa discourage some future activists. Wọ́n á ní wẹ̀ àwọn tó ti ṣe ń jọ́ sí kí iná bá bọ̀ ọbẹ̀ nígbà tí wọ́n bá tí n bá fa tí n bá lajú mi lẹ̀ tí mo jẹ́ kíyà kó jẹ irú yín délẹ̀. Kò sẹ́ni tó máa fẹ́ jẹ́ bẹ́ẹ̀. Èmi tí mo dúró tì yín, mo mọ ìdí tí mo fi dúró. Kò wà stressful fún mi. Mi ò rí bí wàhálà kan. Don't regret in all your action, because it is a very good thing being an activist. God bless you. Congratulations. You are welcome.